Ẹ kalẹ́. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin diaspora. Àjíǹde ara máa jẹ́. Àsìkò tí oníkálukú wà, mo fi kí oníkálukú. Àwa tí fídíò yìí bá bá lọ́wọ́ àárọ̀, mo kí wa pé ẹ káàárọ̀. Àwa tí fídíò yìí bá bá lọ́wọ́ ọ̀sán, mo kí wa pé ẹ káàsán. Bákan náà, àwa tí fídíò yìí bá bá lọ́wọ́ alẹ́, mo kí wa pé ẹ káalẹ́. Pàápàá jùlọ, àwa tí fídíò yìí bá bá ní ọwọ́ òru, mo kí wa pé ẹ kú àjẹ́. Àjíǹde ara máa jẹ́. Gbogbo àyíkáyè tí oníkálukú wà á jẹ́lẹ̀ lọ́ra fún wa. Àárí tajé ṣe, àárí towó ṣe, á kiri òkò délé. A wá fi owó wa fi ṣe ohun rere sílẹ̀ Yorùbá. A ó kọ́lé àkọ́gbé, a ó kọ́lé àkọ́tà, a ó kọ́lé iṣẹ́. A dára lóríṣiríṣi sílẹ̀ Yorùbá, á dàkó ńláńlá rẹpẹtẹ tí àwọn ọmọ Yorùbá táwọn máa jàǹfààní ẹ̀, tí a ó máa gbára wa ṣiṣẹ́ rẹpẹtẹ. Àmì àṣẹ, ilẹ̀ Yorùbá kò ní dàrú. Mo kí gbogbo àwọn bàbá wa orí adé, ọrùn ìlẹ̀kẹ̀ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, ọbẹ̀ látòrí bàbá wa Onírìṣà káàkiri gbogbo àwọn ọba tó kù. Òṣìfìlà fún gbogbo orí adé lápapọ̀. Àjíǹde ara máa jẹ́, ilẹ̀ Yorùbá ò ní dàrú. Ẹ bàbá náà lè máa ń pa lówe wípé bí náà bá tán lásọ, ẹ̀jẹ̀ kò tán lè kaná. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, bí náà bá tán lásọ, ẹ̀jẹ̀ ò tán lè kaná. Ọ̀rọ̀ lórí Pásítọ̀ Àgbàlá Gabriel òun ni mo gbé wá fún wa. Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ fún wa, à ń gbé ọ̀rọ̀ yìí wá láti fi pé ká fi kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni. À ń gbé ọ̀rọ̀ yìí wá láti fi jẹ́ wípé kí àwọn ọmọdé, àwọn ọ̀dọ́, pàápàá jùlọ àwa ọ̀dọ́, kárọ́gbọ̀n kàbí méjì dìmú ń bẹ̀, ká má bàa jìn sọ́fìn ayé, ká má bàa ṣìnà nínú ayé, ká má bàa bọ́ sọ́wọ́, ká má máa lò wá fún àǹfààní ti tara wọn, tó jẹ́ wípé ìpalára tó padà máa kó bá ọ̀dọ́. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹni tẹ́ máa ń pè wá wípé ẹ fẹ́ kẹ́ máa rí àwọn fọ́nrán wa wò ní kété tó bá ti ń jáde sórí YouTube, kété tó bá ti ń pòsẹ̀ sórí YouTube, kẹjẹ pẹ́yìn lákọ́kọ́ tó kọ́kọ́ máa rí àwọn fọ́nrán tó bá ti wà lórí láìpẹ́ pẹ̀lú ẹ̀kọ́kọ́ máa rí wa wò. Fídíò táwọn ìgàngàn jẹ́ ká wò sàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ tó àríta kò subscribe sí SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ kára fi ká tẹ lórí báyìí, yóò paradà, yóò di subscribed. SUBSCRIBED yóò gbé dísẹ́yìn, yóò gbàgbó sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn. Aago yẹn á paradà, yóò dàgó mẹ́ta, yóò wá tó wá látòkè wá sísàlẹ̀. Sísè kọjọ́ ọ̀tún fóònù yìí, sísè kọjá ọwọ́ òsì tòkè pátápátá yẹn ní kẹtẹ. Wọ́n kún náà dúdú bí fóònù mi, wọ́n kún fún ní fóònù mi, wọ́n kọ ìdọ̀bọ̀ ẹsẹ̀gbẹ̀rẹ̀ gangan ní ká tẹ̀. Tá a bá ti tẹ̀ ẹ́, notification nìyẹn, ìtanilólobó nìyẹn. Ní kété táwọn fara bá ti ń jáde, tá a bá ti wà lórí live, táwọn èèyàn ń comment, èyí ló máa jẹ́ ní àkọ́kọ́ láti máa ro gbogbo nǹkan tó bá ń lọ lórí channel. Ó yá, jẹ́ ká subscribe. Àwọn olórí alábàákẹ́ńtà ti subscribe tẹ́lẹ̀, ẹ̀kan náà ni, kò pẹ́ méjì, ọ̀fẹ́ dẹ̀ ló bá dé. YouTube ní Jacob nínú àkáǹtì wa. Àwọn olórí alábàákẹ́ńtà ti wo fọ́nrán bọ̀ tipẹ́tipẹ́ tá àti subscribe pẹ̀lú àwọn olórí alábàákẹ́yàn tó jẹ́ pípẹ́ àkọ́kọ́ ní láti rí fọ́nrán wa tí à ń ṣe jáde. Ilé ayé wọn wa kò ní bàjẹ́, ìjẹ́mi wa kò ní nira. Ẹ jẹ́ ká subscribe ká lè máa rí àwọn àǹfààní yìí, ká lè máa rí jẹ. Ilé ayé wọn wa kò ní bàjẹ́, àmì àṣẹ. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ojú wo ni àwọn èèyàn fi ń wo àwọn oríṣiríṣi ọ̀ràn tí Pásítọ̀ Àgbàlá Gabriel ń dá allegedly, báwọn èèyàn ṣe ń dìde lọ́tùn tí wọ́n ń dìde lósì? Ojú wo ni àwọn èèyàn fi ń wò? Ẹ rí wípé àwọn tó nífẹ̀ẹ́ Pásítọ̀ Àgbàlá Gabriel, wọ́n ń dìde lọ́tùn, wọ́n ń dìde lósì, wọ́n ń sọ oríṣiríṣi fọ́nrán fún wa. Mo ti mọ̀ pé àwọn míì gan máa pè directly lórí fóònù láwọn tẹ́ ní nọ́mbà ẹ̀ lọ́wọ́ láti máa gbà nímọ̀ràn, láti máa gbà níyànjú wípé tẹ́dà bá ṣe ẹsẹ̀ gbé, ẹ̀dá gbọ́dọ̀ tọrọ àforíjì. Tí ẹ̀dá bá ṣe ẹsẹ̀ gbé, ẹ̀dá gbọ́dọ̀ tọrọ àforíjì lọ́wọ́ àwọn tó ṣẹ̀ṣẹ̀ gbé sí wọn yẹn, pàápàá jùlọ wọ́n tọrọ àforíjì lọ́wọ́ àwọn tó ń dáwó, tó ń gbówó kalẹ̀ gangan yẹn, pé gbogbo àgbáyé pátápátá.
Ó gbọ́dọ̀ tọrọ àforíjì lọ́nà tó pé yóò mú ọgbọ́n wá, yóò mú làákàyè dání, yóò mú ẹ̀mí ìrẹ̀lẹ̀, yóò mú dání. Kò ń ṣe pé ká máa díbọ́n bẹ̀bẹ̀ àbí ká máa díbọ́n tọrọ àforíjì, tàbí ká tó máa ṣàforíjì lọ́nà ìgbéraga, tàbí ká máa ṣépè ká láǹṣàdúà. Ẹ rí i pé oríṣiríṣi fúnra rẹ̀ òun ni à ń gbé jáde. Then àwọn kan ń comment lóríṣiríṣi sábẹ́ àwọn fídíò tí à ń ṣe jáde lórí Facebook ni o, lórí YouTube ni o. Wọ́n ń comment tẹ́gbẹ́ comment wọ̀nyí, àwọn gan mọ̀ wípé àwọn fẹ́ dúró ọ, wọ́n ti dúró dúró wípé wọ́n fẹ́ báyé Pásítọ̀ Àgbàlá Gabriel jẹ́. Ìyẹn àkọ́kọ́. Dẹ̀ wọ́n fẹ́ kí iṣẹ́ tí ń ṣe kó parẹ́. Bẹ́ẹ̀ ni, dẹ̀ wọ́n fẹ́ tàbùkù ẹ̀ pátápátá débi wípé táwọn ti ń dáwó fún gangan. Ẹ rí i pé if care is not taken, àwọn àgbàlagbà máa ń sọ pé ẹ̀kọ́ kan lọmọ yọ, ọwọ́ yọ, ọmọ wọ̀ yọ. Ìyẹn fẹ́ tí ò bá lákèsí. Tó bá wá lákèsí, gbogbo àwọn ìmọ̀ràn tá à ń gbà, tá à ń jáde, tá à ń gbà yìí, tá à ń ṣe létí, tá à ń ṣe ní èyí, á ṣàmúlò àwọn ọgbọ́n, àwọn ìmọ̀ràn tá à ń fún yìí, yóò máa ṣe àtúnṣe nínú ayé, á máa ṣàtúnṣe nínú iṣẹ́ rẹ̀, á máa ṣe àtúnṣe lọ́dọ̀ àwọn tó jẹ́ wípé ó ti ṣi ẹsẹ̀ gbé sí wọn, láwọn èyí tó hàn sí gbangba tí gbogbo ọmọ aráyé rí, láwọn èyí tí kò hàn. Òkun oníkùnkùn nínú máa mọ̀nú. Bó ṣe ń ṣègbésẹ̀ lọ́sàn tó ń ṣègbésẹ̀ lálẹ́, òun ló mọ bó ṣe rìnrìn àjò ẹ̀. Ọ̀pọ̀ èèyàn ò lè jáde báyìí ká ní gbogbo wọn ń parọ́ ni, tí èsì ìlú kan náà, tí èsì àdúgbò kan náà, tí ò ń ṣe ẹ̀yà kan náà. Tí wọ́n mì ní pé ẹlòmíì lè jẹ́ Abẹ́òkúta, ẹlòmíì jẹ́lẹ̀ wá látẹ̀kù, ẹlòmíì lè ní ọmọ Ìbàdàn lóhùn. Ẹ rí i pé Yorùbá ni wọ́n lò tọ́, but ẹ̀yà Yorùbá wọn ń yàtọ̀ síra wọn. Kò ń ṣe pé báyà pé the same family, the same bàbá, the same mama ni gbogbo wọn ti dìde sókè pé ó ṣe léè fún mi o, ó ṣe tọ̀hún fún mi o, ó ṣe wá fún mi, ó ṣẹ̀yìn fún mi. Kò ń ṣe the same family ní ọkùnrin ṣe ní òlù kan, kò ń ṣe àdúgbò kan. Ẹ rí i pé oríṣiríṣi ọ̀nà ni àwọn ẹni yìí ń gbà jáde, wọ́n fi ń sọ̀rọ̀. Ṣé gbogbo wọn láwa sọ pé irọ́ ni wọ́n ń pa? Ṣé gbogbo wọn láwa sọ pé òótọ́ ni wọ́n ń sọ? Bọ́ kò ní kùn kó nínú má mọ̀nú. Ẹni tọ́rọ̀ kan ò gbọ́dọ̀ mọ ntọ́jẹ́ kókó, ntọ́ gbọ́dọ̀ ntọ́jẹ́ òtítọ́, ntọ́jẹ́ òdodo mbẹ́. Then kí ló mú òun gangan tó fi kọ̀ láti jáde? Kí ló mú òun gangan tó jẹ́ wípé gbogbo ẹ̀sùn tí a fi kàn yìí, tá a dẹ̀ rí yìí tó jáde pọ́nbélé wípé à tó pé a rí i nírìí wípé oyún eléyìí o, ọmọ tẹ́lẹ̀ yìí bí kò sí ní kò ní dá sí díẹ̀ ní ibẹ̀, ìyẹn gangan ti tó lọ́tọ̀. Then kò tún ṣe ìmídélé tó fárábìnrin yẹn lóyún ìní ayé mọ̀. Wọ́n ní wọ́n ń bò fún ni, wọ́n ń bò fún títí ó fi bímọ. Kò yà sóyún, kò yà sọ́mọ ìgbà tó bímọ. Àwọn ọmọ tó fi wá dàgbà, wọ́n tó ń lọ bí ọdún 2. Ẹ wo àárín yẹn báyìí ń sìn wá tó di pé padà wá kígbe jáde. Lẹ́yìn tó pariwo jáde yìí, ìyẹn Mama Twins Love, ó sọ̀rọ̀ jáde. Lẹ́yìn pàápàá kó ṣe pé Mama Twins Love sọ̀rọ̀ jáde, ẹ rí i pé Mama Twins Love gan ń bò ní, wọ́n ń bò láṣìírí kó tó di pé bàbá Alébíoṣù tó jáde, ó ń tàbùkù màmá yìí. Màmá yìí gángan ń bo Pásítọ̀ Àgbàlá Gabriel láṣìírí lórí ọmọ yẹn àtàwọn ọmọ ìbejì tó bí yẹn, torí pé màmá yẹn rí àṣírí rẹ̀ gan. Ó dẹ̀ nírànlọ́wọ́ tí màmá yẹn ṣe fún àwọn ọmọ yẹn. Ẹ wá rí yẹn, ẹ dẹ̀ wá rí i pé ìyálájé courtroom tí wọ́n ń ṣe bá gbẹnusọ ní ẹ̀ ń ṣe fún ní pásítọ̀ ẹ̀ báńkì Àgbàlá Gabriel ni àwọn náà já gbẹnusọ ẹ̀ látìgbà tí Muyideen yẹn. Àwọn náà ń gbá front, àwọn náà ń gbá back. Àwọn ní ọ̀rọ̀ tó yẹ kọkùnrin yẹn sọ jáde, àwọn náà bá sọ jáde. Adẹ́rìí wípé màmá yìí dúró wípé nígbà yẹn gan, nígbà tí Muyideen ìròkú bá Àgbàlá Gabriel sọ̀rọ̀ jáde, lẹ́yìn ìgbà tọ́rọ̀ yẹn wá lọlẹ̀ lọ́sẹ̀ ń gbàdúrà jáde, tó ń ṣàdúrà, tó ń ṣe wá, tó ń ṣẹ́yìn, tó jẹ́ pé kò sọ̀rọ̀ já tí Muyideen yẹn gangan. Ẹ̀gẹ́ta rí yẹn. Lẹ́yìn gbogbo ìgbà yẹn tí Muyideen yẹn ṣẹlẹ̀, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ lérò wípé Muyideen gangan ló jẹ̀bi. Ọ̀pọ̀lọpọ̀ lérò pé Muyideen gangan ló ní gbogbo àṣìṣe tó wà níbi ọ̀rọ̀ rẹ̀. Dẹ̀nà dẹ̀ hàn sáwọn míín náà wípé Pásítọ̀ Àgbàlá Gabriel lẹ́bi ń bẹ̀. Ṣùgbọ́n báyìí ṣe nífẹ̀ẹ́ sí nígbà yẹn pẹ̀lú bí ẹ ṣe ṣìṣì mọ́ nígbà yẹn, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ fọwọ́ bo àṣìṣe Àgbàlá Gabriel, ọ̀pọ̀lọpọ̀ fọwọ́ bo àṣìṣe rẹ̀ látàrí wípé ó gbéṣẹ́ ńlá dání. Iṣẹ́ ńlá tó wá gbé dání yẹn, ṣe mọ̀ wípé ó yẹ kíyè rẹ̀ ó sí pẹ̀lú iṣẹ́ yẹn.
Ó yẹ kí làákàyè rẹ̀ kó ṣí pẹ̀lú iṣẹ́ yẹn. Bẹ́ẹ̀ dẹ̀ ni tí ẹ̀ bá ti rí pé òun gbéṣẹ́ kan dání, tíṣẹ́ yìí ju òun lọ, ṣùgbọ́n orí ọ̀fẹ́ lòun rí gbà lọ́wọ́ Ọlọ́run tíṣẹ́ yẹn fi bọ́ sí i fóun, táwọn yẹn fi tẹ́wọ́ gbà. Ẹjọ́ nítorí Ọlọ́run báyìí, bàbá wa yìí, màmá wa, kí irú ìgbésẹ̀ ọlọ́yẹ̀kẹ́ ni yóò gbé kíákíá. Ìgbésẹ̀ tó yẹ kó gbé kíákíá kò ju wípé kó lọ fẹ́ kọ rẹ̀ gangan. Ẹ rí i pé pásítọ̀ tẹ pásítọ̀ tó ń ṣe ẹ náà, wọ́n ní kò lọ fẹ́ kọ rẹ̀. Àlẹ́jẹ́ lè bá a ṣe ń gbọ́, wọ́n ní kò lọ fẹ́ kọ pé màmá gangan, ìyá bàbá rẹ̀, bá a ṣe ń gbà lẹ́jẹ́ lè bẹ́ẹ̀ sì níyà ìyá ni òun lọ gba ìpè. Wọ́n ní ìyá bàbá rẹ̀ lọ gba ìpè bá a ṣe ń gbọ́. Ìyá yẹn gangan ni ẹ ló ní church. Ìyá yẹn gangan ni ẹ ló ń ṣiṣẹ́ Olúwa bọ̀ láti kékeré. Ẹ wàá rí yẹn, màmá yẹn ló tara bọ́ṣẹ́ Ọlọ́run, ló ń ṣe tí ò fìdọ̀tí ṣe, màmá yóò fìdọ̀tí ṣe, màmá yóò fìbàjẹ́ ṣe ńlọ jẹ́ kí Àgbàlá Gabriel yẹn kó rinlẹ̀ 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 títí tírú àwọn Gabriel náà fi wá dàgbà tó fi di pé ń lùlù ń bẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ nípa èèyàn ròyìn rẹ̀ nípa ìlú wípé á rá pé ìlù nílù ni o, ẹ̀bùn tọ́lọ́run fún un nìyẹn, bó sì kọ́ náà ni. Ẹ̀rí pa àwọn èèyàn ròyìn rẹ̀ pọ́ mọ̀ kọ́dá ìlú rẹ̀, wọ́n lọ tayọ wípé èèyàn lùlọ darí lè pé ń tíráì gan, ó ń gbìyànjú. Kí ló dé tí ò wá lọ nípa tìlù lílù yẹn gangan? Dẹ̀ ń ṣe ṣọ́ọ̀ṣì níní, tí bàbá èèyàn bá ti ní church, tí màmá èèyàn ní church, àbẹ́gbẹ́ èèyàn tàbí alágbàtọ́ èèyàn tó ní church, ẹ pé ẹnìyẹn nìkan ẹni ọmọ tó ń gbọ́dọ̀ rẹ̀ tàbí ọmọ tó bí bí tàbí òun lọ jágbà nínú àwọn ọmọ, ṣé tóbi yẹn bá ti kú, wọ́n máa ń jogún pásítọ̀ ni? Èyí tẹ́ jẹ́ pásítọ̀, mẹ́dàkùn tí ẹ̀ ń wò fúnra ẹ̀, mo fẹ́ kẹ́ ẹ ṣe fídíò lé lórí. Ṣé tí òbí kan bá ti kú tó jẹ́ pé pásítọ̀ ni tóun lọ fún ẹ̀kọ́ rẹ̀ tàbí tọ́lọ́run pè é, ṣé mo fẹ́ kí nǹkan kan yé wa. Àwọn tọ́lọ́run máa ń pè yẹn, mo ti rí inú àfa mùsùlùmí rí tẹ́ pé ẹlòmíì wọ́n bí láti tuntun ló ti máa Al-Qur'an lórí, àti tuntun ló ti gbé àdìtì yẹn wáyé tẹ́ pé tẹ́ bá ń sọ̀rọ̀ náà, tẹ́ bá ń sọ̀rọ̀ Al-Qur'an, yóò máa kà fún yín láì wo tíra. Gbogbo ní táyọ̀ sọ wípé ẹsẹ̀ ń sí tíra fún orí ló máa sọ jáde. Ẹ rí i pé ẹni àmì òróró nìyẹn, ọlọ́mọ máa gbé sí wa látọ̀run lórí ni, Ọlọ́run gbé sórí rẹ̀ wá látọ̀run. Àwọn ènìyàn sọ pé ẹni àmì òróró lára àwọn Kìrìsìtẹ́nì. Irú nísì màmá tó jẹ́ màmá bàbá Pásítọ̀ Àgbàlá Gabriel tẹ́lẹ̀, màmá ló ní church, màmá gangan ni pásítọ̀ àpò pásítọ̀rẹ́sì wọ́n sì ń pè ní màmá gangan ló lórí ìjọ mbẹ̀ yẹn. Ẹ rí i pé ọ̀nà kan ni màmá gbà débẹ̀. Kì í ṣe pé màmá kàn dìde lọ́sàn kan òru kan, wọ́n kàn kọ́ church pé àwọn ń preach. Wọ́n ní màmá gangan lọ́lọ́run pè, gẹ́gẹ́ bí àwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì bí a ṣe ń sọ tá à ń gbọ́, tí a ń gbé fúnra jáde tá à ń gbọ́ pé màmá gangan lọ́lọ́run pè, pé màmá gangan tọ́lọ́run pè yìí gangan, àwọn ṣiṣẹ́ iṣẹ́ Kìrìsìtẹ́nì àbí iṣẹ́ Jésù ni àwọn ṣe lọ́nà tó tọ́, wọ́n ṣe lọ́nà tó yẹ. Wọ́n àdẹ̀ ṣe ń ṣe wípé kàn fi ba àwọn pastors yòókù jẹ́, kàn fi ba Kìrìsìtẹ́nì jẹ́, kàn fi ba ọmọ ìjọ jẹ́. Kò sẹ́ni tó gbàròyé màmá yàbí ariwo wọn wípé wọ́n wá ń pariwo lé màmá lórí pé ìgbésẹ̀ tí wọ́n ń gbé pé kò dáa. Sòtáàfì wàá rò òfin tí àwọn èèyàn fi rò àlẹ́jẹ́ lè wípé bóyá ntí Pásítọ̀ Àgbàlá bẹ́ẹ̀ jogún tó bá ń lẹ̀ ni. Wọ́n ní kò rí bẹ́ẹ̀. Wọ́n léèyàn dáadáa màmá. Àwọn èèyàn ròyìn màmá, wọ́n ròyìn màmá, àwọn èèyàn ròyìn màmá dáadáa pé màmá alálùbáríkà, màmá alálùbáríkà, màmá yẹn màmá rere ni wọ́n. Tí wọ́n sẹ̀ sí ẹ̀sìn yẹn, wọ́n mójútó chọ́ọ̀chì yẹn lọ́nà tó tọ́, lọ́nà tó yẹ. Nígbà tí màmá wa dàgbà, àlẹ́jẹ́ lè bá ṣe ń gbọ́, kí ló mú tí Pásítọ̀ Àgbàlá Gabriel gangan ò lè lọ fẹ́ kọ rẹ̀ kó tó di pé màmá kú? Torí à ń gbọ́ pé tí màmá ti kú, kọ́lọ̀ nǹkan dẹ̀rẹ̀ fún màmá, bóyá òótọ́ ni bóyá lọ́nà àlẹ́jẹ́ lè bá ṣe ń gbọ́ pé màmá ti ṣaláìsí, kọ́lọ̀ nǹkan fọ̀rùn kẹ́ màmá. Tó bá pé bẹ́ẹ̀ ni, tí ó bá wá rí bẹ́ẹ̀, Ọlọ́run kó fún màmá ní ẹ̀mí gígùn. Kí ló dé tí Pásítọ̀ Àgbàlá Gabriel tí ò lè lọ fún ẹ̀kọ́ pásítọ̀? Ìyẹn àkọ́kọ́. Ẹ rí i pé gbogbo nǹkan tí yẹn bá gba ọgbọ́n, tí yẹn gba ẹ̀kọ́ lórí rẹ̀, ó yàtọ̀ fún ẹni tó pé ọkàn wòfẹ́ owó. Ọ̀ màmá mi náà ti ní church, bàbá mi ti ní church, owó etí máa ń wọlé ń bẹ̀, owó etí máa ń pa, ó wo bí àwọn ọmọ ìjọ bí wọ́n ṣe máa ń kẹ́ olórí ìjọ yẹn, pásítọ̀ tàbájọ́ tó jẹ́ kóbìnrin náà ni, bójọ́kùnrin ni, bí wọ́n ṣe máa ń kẹ́ wọn, bọ́jọ́mọdé ni, bọ́jàgbà ni, gbọ̀ǹkàlù kó sì máa kúnlẹ̀ fún wọn. Àwọn màmá tó jù wọn lọ, ẹgbẹ́ àǹtí wọn, ẹgbẹ́ wọn, àwọn tí ò tó wọn, tẹ́gbẹ́ àbúrò wọn, tẹ́ pé everybody á máa kúnlẹ̀ fún wọn. Dẹ́ àpọ́nlé tí wọ́n gbé fún wọn yẹn, ẹlòmíì àpọ́nlé tó gbé fún pásítọ̀ rẹ̀ ó ju ti bàbá tó bí inú lọ.
Ẹlòmíì ò kúnlẹ̀ fún bàbá ẹ̀ rí, ẹlòmíì ò respect bàbá ẹ̀ rí, pé kó ń bú bàbá ẹ̀, but ó níbi tó ń respect bàbá ẹ̀ dé. But tí wọ́n bá dé bá ju pásọ, "Ah, daddy wa, daddy wa, ẹni àmì òróró wa, ẹni bàbá wa ní Olúwa," oríṣiríṣi ọkọ ni wọ́n sọ wọ́n. So ọ̀pọ̀lọpọ̀ ti wá wo respect, iyì, ọlá tó wà ń bi kéèyàn jẹ́ pásítọ̀ yẹn, ní ọ̀pọ̀lọpọ̀ àmì wa ń wò, ìní wa ń wò. Wíwò tán dẹ̀ ń wò yìí, àwọn tí wọ́n rìn lọ́nà tọ́tọ́, tí wọ́n rìn lọ́nà tọ́tọ́ tọ́lọ́run pé, àbí tí wọ́n lọ fẹ́ pọ̀ ẹ̀ gangan, ọ̀nà wo ni wọ́n gbà, ọ̀nà wo ni wọ́n rìn tí wọ́n fi dé ipò yẹn? Báwo ni wọ́n ṣe ń lo ipò yẹn? Sáwọn ń lò wípé ọkàn rí nírí ìfẹ́, nírí ọ̀fẹ́, mọ̀kàn ń ṣì lò, mọ̀kàn ń ṣe tó wù mí ń bẹ̀ ni, àbí wọ́n ń lò ní ìlànà tí Báìbù kọ́kọ́ sílẹ̀? Ẹ̀gẹ́ta ní àwọn testament tẹ́ níyẹn, gbogbo tí wọ́n kọ síbẹ̀, ṣé ìlànà ẹni ń gbà lò bí Jésù, bí ṣé nínú orí ọ̀fẹ́ Jésù ni ẹ̀ ń gbà wùwà tiwọn, àbí wọ́n wùwà bó ṣe wù wọ́n? Tó àwọn àárín yẹn, àwọn ò ní fẹ́ gbìyànjú láti yẹ̀ wò, torí pé ìfẹ́ owó táwọn níyẹn, ìfẹ́ material things, ìfẹ́ kí àwọn obìnrin ó yí wọn ká, tá jẹ́ pé obìnrin náà ní ìfẹ́ káwọn ọkùnrin ó yí wọn ká, oríṣiríṣi yẹn kó yí wọn ká, ìfẹ́ yẹn làwọn ń wò wípé ah, tó yí bàbá màmá bàbá ti kú, àbí tí màmá kú, àbí tí màmá ti dàgbà, tàbí nǹkan kan ṣẹlẹ̀, opportunity ló jẹ́ fún wọn. Wọn làwọn ti jogún bàbá àwọn, àwọn ti jogún ìyá àwọn, àwọn ti jogún ìyá bàbá wọn. Ṣé bẹ́ẹ̀ ló yẹ kó rí? Ẹ̀yin pásítọ̀, ìṣe dákun, ẹ bá wa fi ṣe ìwàásù jáde. Ṣé ẹni tó bá ní church, tó bá ti kú, kì bá bí ọmọ tó jẹ́ pé kò mọ̀ nípa Báìbù rárá, yọkàn dìde lọ́sàn-án kan òru kan, yọkàn bọ́ sórí pulpit pé òun ti jogún bàbá òun, àbó òun ti jogún màmá òun? Ṣé bẹ́ẹ̀ lórí? Ṣé kò nídìí kí irú ọmọ bẹ́ẹ̀ gba ẹ̀kọ́, kó gba ìdánilẹ́kọ̀ọ́ lórí pásítọ̀ yẹn kọjá? Then pàápàá jùlọ, ẹ jẹ́ ká wo iṣẹ́ kejì tí Pásítọ̀ Àgbàlá Gabriel tó tún kàn mọ́ ti church yẹn, ìyẹn iṣẹ́ charity, iṣẹ́ foundation. Kí ni Pásítọ̀ Àgbàlá Gabriel rò lọ́kàn? Àlẹ́jẹ́ lè bá a ṣe ń gbọ́ wípé kí ló rò gangan tó fi fi ti foundation, ti charity yẹn kún. Ẹ̀rí pọ́rọ̀ mẹ́mi fídíò ìta ẹ̀kọ́ mẹ́mẹ́ta máa kọ́. Then kí ló rò lọ́kàn tó fi fi iná dídá sí fún church ní every Sunday, ìpè oúnjẹ táwọn ti ń dá every Sunday, táwọn ti ń dábọ̀ ti pé 500,000, kíní kan thousand? Ẹ wo owó yẹn, owó tí èsì owó kékeré, owó tí èsì owó kékeré. Tó bá jẹ́ wípé àwọn tó wà ní tó jẹ́ olólùfẹ́ tó wà ní diaspora náà ní send owó sí i lọ́sọ̀ọ̀sẹ̀, 500,000, kó máa fi dáná. Ẹ jẹ́ ká gbé yẹ̀wò irú owó yẹn gan sí i. Tí wọ́n bá ń dá owó yẹn jọ láàrin ọdún, ìlú ló jẹ́ 6 million. 6 million lówó yẹn jẹ́ bẹ́ẹ̀ yẹn. Ká pé ó kéré jù 500,000 náà wọ́n ń jù sí ní oṣù yẹn. Ah ah, ó jù bẹ́ẹ̀ lọ, ó jù bẹ́ẹ̀ lọ. Oṣooṣù lèmi sì yẹn, ọ̀sẹ̀ ní ọ̀sẹ̀ 4 ló wà ní oṣù kan. 500,000 ní oṣù, ó jẹ́ 2 million. 2 million times 12, that's 24 million. So 24 million ní lọ́dún. Ẹ jẹ́ ká gbé yẹ̀wò, 24 million lọ́dún yẹn, ah ah, yóò níye aláàárẹ̀ tó máa ká. Àwọn tó fẹ́ san school fees ni o, àwọn tí ó lóyún tí ọkọ wọn ò yà sí mọ̀nà, àwọn wáyé ni, yóò ní tó máa ká, tí ó dẹ̀ jẹ́ ìrànlọ́wọ́ fáwọn ènìyàn tẹ́ pé wọ́n ní gbàgbé Jésù ní Olúwa, wọ́n ní gbàgbé rárá. Ẹ wàá rí yẹn, ká wá fi wé ẹni tí yóò fi owó dáná. Ṣe rí i pé tá a bá gbọ́dọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel yé yẹ̀wò dáadáa, ẹ rí i pé ọ̀rọ̀ rẹ̀ ní ó lálùmọ̀kọ́rọ́ yín nú. Iná tí ń dá yẹn, kí ni ìdí iná? Kí ni reason tí fi ń dáná lọ́jọ́ Sunday? Kí ni reason tí fi ń dáná lọ́jọ́ Sunday? Kí ló dé tí ò gbéná sí dá yẹn sí ọjọ́ Monday àbí Tuesday àbí Saturday, kó fi test àwọn èèyàn wò, kó dáná ní ọjọ́ Saturday yẹn? Tó bá wá dáná, kí wọ́n jẹun lọ́jọ́ Saturday yẹn, kó lọ fi mọ́tò kó wọn wá bí ẹni bí ẹ ṣe ní máa kó wọn. Yóò tún depo sí mọ́tò, yóò fi kó wọn lọ padà, yóò tún gbé mọ́tò wá ní ọgbà padà. Kó wá dọ̀jọ́ Sunday, kó wo iye èèyàn tí ó wá church. Àbí tí mò ń sọ yé wa ni? Ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́n tí mò ń sọ dáadáa. Tó bá jẹ́ wípé lóòótọ́ lóòótọ́ àwọn tí wọ́n ń jọ́sìn nínú church Pásítọ̀ Àgbàlá Gabriel yẹn, pé ìfẹ́ inú wọn ni wọ́n fi ń wá nítorí Ọlọ́run, nítorí Jesus Christ, nítorí ọjọ́ alẹ́ wọn ni wọ́n fi ń wá, torí ọ̀run ni wọ́n fi ń wá, kàn má lè wọ ọ̀run àpáàdì, kan wọ paradíṣe. Kí Pásítọ̀ Àgbàlá Gabriel kó fi iná dídá yẹn sí Saturday, kó ṣe lóṣù kan bẹ́ẹ̀. Tọ́mọ wá ṣe ń Saturday, kó wòye, kó má lọ fi mọ́tò gbé ẹnì kankan, Ṣe mọ̀ pé Saturday yẹn lórí lọ mọ́tò kó wọn wá, yóò fi mọ́tò dá wọn padà, yóò tún gbé mọ́tò wá ní ọgbà padà. Tó bá wá di Sunday, kó má gbé mọ́tò lé rárá, kó wo èèyàn tí ó wá church tí wọ́n fi owó ara wọn wọ mọ́tò wá, kó wo èèyàn tí ó wá church tí wọ́n fi owó ara wọn wọ ọkọ̀ padà lọlé. Tó bá tún di Sunday míì, kó tún dáná Saturday, kó tún wo èèyàn tí ó wá sí church. Tó bá tún di Saturday, Sunday tó tún tẹ̀lé, tó jẹ́ lẹ́ẹ̀kẹta, kó tún dáná Saturday rẹ̀, kó dáná Saturday. Lóòjọ́ Sunday kó má dáná, kó dẹ̀ má gbé mọ́tò jáde rárá, kó wo èèyàn tí ó wá church, kó wá ṣe bẹ́ẹ̀ lóṣù kan, sóṣù 2, sóṣù 3, kó wá wo àwọn tí yóò lè record kalẹ̀ wípé every Sunday òní wọ́n wá sí church, wọn dẹ̀ miss church lágbà táwọn ò tí dáná lóòjọ́ Sunday mọ́, kó wá kàyé wọn. Ẹ rí i pé if care is not taken, kò ní rí single ẹnìkankan ní church, kò ní rẹ́yọ ẹnìkan ní church, kò ní rẹ́yọ ẹnìkan. Ní ọ̀bà wa rí yàn ní church, àwọn tí mo lérò pé ó lè rí lára àwọn tí ń dáná yẹn ni. Ọ̀nà tó lè gbà rí wọn ni wípé bọ́yá máa fún wọn lówó pé ẹ gba 100,000, ẹ lọ ra nǹkan èlò wá, bóyá bí ata, iyọ̀, Maggi, ẹran, ẹja, pọ̀nmọ́, oríṣiríṣi tí wọ́n rà yẹn, tí ó fún wọn lókun lọ rà wá ń gbòòrò. Tẹkùn wọn kàn gun márúwá lọ àbí wọ́n gun ọ̀kadà lọ gbòòrò tí wọ́n lọ ra nǹkan yẹn wá. Irú àwọn yẹn ló lè rí. Ọ̀nà tó tẹ̀lé gbà fi rí wọn ni wípé, ṣe mọ̀, ó lè fún wọn 150,000 pé lọ fi ra nǹkan, bí 200,000 pé lọ fi ra nǹkan ọbẹ̀ wá tí wọ́n fi dáná, epo pupa ní kerosene ní gbogbo ẹ̀ ní kọ́ lọ ra wá. Ẹ̀wà rí yẹn sí báyìí, àwọn yẹn lè máa rí èrè díẹ̀díẹ̀ lórí rẹ̀. So èrè yẹn, àwọn lè wò pé, ah, èrè yìí tóbi gan o, ó gbé mi wá lọ́jọ́ Sunday tí màá wọkọ̀ wá, ó gbé mi padà lọ sílé padà. Ẹ̀wà rí yẹn, ó lè rú àwọn yẹn. Bọ̀tà àwọn tó wá ń jẹun tí wọ́n lọ kó tẹ́ pé wọ́n máa gbé pé mọ́tò dé gbòòrò, wọ́n sì máa gba aago pè wọ́n ní tí ò ní jọ ẹ̀bẹ̀, kò ní jọ kan pé ẹjẹ́ ayára, ọjọ́ ń lọ, kó ló di pé wọ́n mọ̀ jáde lẹ́yọ̀kọ̀ kan, tí ò ní jọ ẹ̀bẹ̀, tí ò ní jọ kan pé ẹ wá jẹun. Tẹ́pẹ́ ló àtúmọ̀ bá wọn míì gan wípé oúnjẹ tó ń lọ jẹ, ọjẹ́ sọ́ra rẹ. Ẹ rí pápọ̀lọpọ̀ àti máa sọ̀rọ̀ lórí oúnjẹ yẹn. Mo dẹ̀ mọ̀ pé òǹgọ́ mọ̀ fi ti ara ẹ̀ gbọ́, àlẹ́jẹ́ lè yọ̀ mọ̀ fi ti ara ẹ̀ gbọ́ pé ẹ̀gbọ́n táwọn lè máa fi bá àṣàwàdà gan, ẹ̀gbọ́n táwọn yẹn ń sọ ni, torí pé oúnjẹ yẹn wọ́n mọ̀ wò pé àbí bí ń fa wọn wá sí ṣọ́ọ̀ṣì ni. Àmì ọmọ rò otherwise. Ṣe mọ̀ ibi tó ilé-èdè yìí dé sọlọ́ kọ́sànù wa, ọ̀nà kan ni wọ́n ń gbà sógun owó, ọ̀nà kan náà dẹ̀ ni wọ́n ń gbà láti rí kádàrá èèyàn, gẹ́gẹ́ bá a ṣe ń wò bí fíìmù àgbéléwò tí wọ́n ń ṣe fún wa lóríṣiríṣi, tàbí sọ pé ọgbọ́n ni fíìmù tí wọ́n ń ṣe fún wa. Làákàyè rẹ̀ tó wá lè mọ wẹ́rì pé ọgbọ́n wà ń bẹ̀, wọ́n ń kọ́ wa lọ́gbọ́n. But àwọn tí wọ́n ń kọ́ wa ń fíìmù yìí náà ṣe à ń rápẹ̀rẹ̀ ní ara wọn. Ẹ̀rì pa ti gbé fíìmù Bàbá Níbi Oṣù jáde. Ìdí dẹ̀ ni tí mo fi ń bẹ̀ wáyé pé gbogbo ẹni tó bá ti kánjú tó fò sáàrin, tó fò sí the end, kúrò lé ọmọ ìwòlẹ̀ wo fíìmù yìí mọ́, kúrò lé ẹ̀fà kókó ṣòfò ni ojú dátà ná. A ti gbé fíìmù Bàbá Níbi Oṣù jáde, káwọn fídíò tuntun tá à ń wò kó lè yé wa, ká subscribe. Fídíò tá à ń wò yìí gangan, ká wò sàlẹ̀ pátápátá lọ́wọ́ tó àríta, kó subscribe sí, kábíkà tẹ̀ lórí, yóò paradà, yóò di subscribe, yóò gbé dísẹ́yìn, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́, ká fọwọ́ tẹ aago yẹn. Aago yẹn paradà, yóò di aago mẹ́ta, yóò wá tó wa látòkè wá sálẹ̀, ká fọwọ́ tẹ̀ tòkè ẹ̀ pátápátá. Ìyẹn nípa ti gba notification button nìyẹn, tani lórí ogbó nìyẹn. Subscribe yóò fún alóore fẹ́ láti padà sẹ́yìn àwọn fọ́nrán tá a ti ṣe sẹ́yìn lẹ́yìn ẹ̀kan, ẹyẹ ọ̀kan, ẹyọ kejì, ẹyọ kejì, ká wá wò lọ gbáà fídíò tuntun tá à ń wò yìí. Tá a bá wá wò ta fídíò yóò tún wá yé wa dáadáa. Tá a bá padà sẹ́yìn, tá a lọ wo àwọn tẹ̀lé ẹyọ kọ̀ọ̀kan, á wà mọ ìtumọ̀ fídíò yìí gẹ́gẹ́, ibo la ti ń bá bọ̀, ọ̀rọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel, ọ̀rọ̀ àwọn pastors, ibo la ti ń bá bọ̀, ibo la bá dé, ibo la dojúkọ. Ẹ rí i pé yóò wá yé wa dáadáa, nítorí wípé sísẹ̀ntẹ̀lé là ń sàwọn fídíò yìí bọ̀. Adé ń sàwọn fídíò yìí, à ń gbé wọn jáde torí àwọn ọ̀dọ́ la gbá kí wọ́n lọ bọ́ sí kànáà ayé, kí wọ́n má lọ bọ́ sọ́gun ayé, kí wọ́n má lọ ṣìnà nínú ayé, kí wọ́n má lọ rìn àrìnfẹsẹ̀ sí débi wípé wọ́n kàn máa rí kádàrà wọn díẹ̀ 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 díẹ̀, wọ́n máa yòrò rẹ̀ mọ́ wọn bí ìgbà tí yẹn bá jọ sẹ́nu omi. Kọ́ má lọ rí bẹ́ẹ̀ la fi ń gbé àwọn fọ́nrán yìí jáde. Lẹ́yìn tẹ́ ẹ jẹ́ òbí wa náà, kẹ́ mú kẹ́ fi sọ́kàn. Tí bàbá bá ti ríru fídíò yìí, kó pe màmá. Bí màmá bá ti rí, kẹ́ pé bàbá, ẹ pè àwọn ọmọ, ẹ pè alábàágbé yín, ẹ pè àwọn aládùúgbò, ẹ pè àwọn táàjọ ń gbé ní òdù papọ̀ yìí pé sọ àwọn irú channel báyẹn, subscribe sí i, káwọn ọmọ náà subscribe, ká máa wo àwọn fídíò ń bẹ̀, ká máa fi kọ́gbọ́n, nítorí pé èèyàn ń gbọ́n tán lóòjọ́. Kọ́dà àwọn oníjọ́ tí yẹn bá tún kú gan, kí yẹn dàgbà, kí yẹn darúgbó, èèyàn tún kẹ́kọ̀ọ́ lọ́jọ́ yẹn lórí pé èèyàn máa kú. Ẹ wo bí ilé ayé ṣe rí. So làá fi ń gbé àwọn fọ́nrán yìí jáde káwọn ọmọ kéèké má lọ bọ́ sọ́wọ́. Nísìnyìí, àwọn tí ń dáná lóòjọ́ Sunday Sunday, tọ́ iná dídá yẹn wá sò mú wọn lọ́kàn, tó jẹ wọ́n lógún débi wípé ẹni tó ṣe àárẹ̀ tí wọ́n lè gun ẹ̀yìn rẹ̀ kán, kò lè gbọ́ méjèèjì.
Kò lè gbẹ́sẹ̀ méjèèjì, ẹnu lásán ní fi ń sọ̀rọ̀. Bí ó yàgbẹ́, wọ́n ń gbé ni. Bí ó tọ̀, wọ́n ń gbé. Gbogbo tí ó bá ṣe, wọ́n ń gbé lọ ṣe é ni. Kò lè gbọ́ fi ṣe, wọ́n ń bá ṣe é ni. Ẹ̀wà rí yẹn sìn tírú owó ẹni bẹ́ẹ̀ tó fi àwì wọ̀ wọ́n lójú pé dandan wọ́n gbọ́dọ̀ dáná. Kí ló wà ń bí iná dídá òun gangan? What is the secret tó wà ń bí iná yẹn, bí iná tí wọ́n ń dá lágbàlá ibi yẹn gan, Àgbàlá Gabriel yẹn gan? Kí ni secret tó wà ń bẹ̀ tó fi di wípé iná yẹn ju àárẹ̀ tí Sister Mọ́rẹ́níkejì ń ṣe lọ? Ẹ já gbé ìyàwó. Mo sọ pé àwọn fídíò tá à ń gbé jáde, ká kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni. Àwa náà lè bọ́ sírú condition bẹ́ẹ̀, ọ irú condition báyẹn lè yọjú sí wa, tàbí kó yọjú sẹ́ni tá a mọ̀, tàbí ẹni tó súnmọ́ wa gbágbágbá, tàbí mọ̀lẹ́bí wa kan, sódà káwọn náà mọ̀ lọ lùgbàdì ayé. Wọ́n léèyàn wà lórí àárẹ̀, kò lè gbọ́, kò lè gbẹ́sẹ̀, pẹ́sẹ̀ tí fẹ́ mọ̀ gan, wọ́n ti fẹ́ mọ̀ gan. Ẹ wàá rí yẹn, kò lè dìde tọ̀, kò lè bẹ̀rẹ̀, kò lè fẹ̀yìntì, wọ́n kàn sá tẹ́lẹ̀ náà ni. Ọ̀rọ̀ lásán lọ́lọ́run fún un tí ń lè sọ̀rọ̀. Ẹ wàá rí yẹn, ọ̀rọ̀ yẹn lọ́lọ́run fún un tó ń lè sọ̀rọ̀. Irú ẹni bẹ́ẹ̀ làwa ń gba owó rẹ̀, làwa fi ń dáná. Ẹ jẹ́ ká gbé yẹ̀wò dáadáa ní bàbá mi, màmá mi. Nínú iná dídá káwọn àwọn tí wọ́n lọ kó àlè pè wọ́n lára chọ́ọ̀chì gan, nígbà tí yẹn lọ bẹ̀ yẹn ń gbòòrò kọ́sà wọkọ̀ tó lásìkò wá jẹun nínú chọ́ọ̀chì ni. Ẹ̀dẹ̀mọ̀ bó orílẹ̀-èdè yìí ṣe rí, bẹ́ẹ̀ yẹn ń lẹ́kọ̀ọ́ sáàrin ìjà lọ́yọ́ lọ́rẹ̀ tiẹ̀, bẹ́ẹ̀ yẹn ń fi gbogbo agbá ayé yìí pín owó fáwọn èèyàn yọ láwọn tí ó hé tiẹ̀. Ìyẹn lọ̀rọ̀ lẹ̀ Yorùbá. Kẹ́ ẹ máa ṣèkà, kẹ́ ẹ máa ṣàbúrú, ẹ máa lẹ̀kọ́ sáàrin ìjà, káyọ̀ máa wòye báyìí, ẹ tún lọ́rẹ̀ láàrin wọn tí ó fẹ́rẹ̀ yín tímọ́tímọ́. Ẹ wà ní yẹn sí báyìí. Ẹ jẹ́ ká gbé iná dídá yẹn, ká gbé yẹ̀wò. Iná tí Pásítọ̀ Àgbàlá Gabriel máa dá lọ́jọ́ Sunday Sunday yẹn, kí ló dé tí ó máa dá láàrin Monday sí Saturday? Then iná dídá yẹn pẹ̀lú ẹni tó wà lórí àárẹ̀, ṣé iná dídá yẹn ló tóbi ni kí wọ́n dáná káwọn èèyàn jẹun lọ́fẹ̀ẹ́, kó lọ fi mọ́tò ọ̀fẹ́ kó wọn wá, kó wọ́n fẹ̀tẹ̀ fẹ́ kó wọn padà, kó tó rí kó sínú mọ́tò kó fi gbé wá sínú ọgbà? Ṣé ń ló múmú láyà Pásítọ̀ Àgbàlá Gabriel ni, àbí àwọn aláàárẹ̀ tí ń tẹ́jáde gangan tí ń pariwo pé kí wọ́n ràn òun lọ́wọ́ fún wọn? Ẹ jẹ́ ká bira wa. A rí wípé iná dídá yẹn tóbi lọ́wọ́ rẹ̀ gan. Iná dídá yẹn tóbi. Torí tí iná dídá yẹn ò bá tóbi ni, bóò ló ṣe lè máa gbowó lọ́wọ́ aláàárẹ̀ tí ò lè rìn? Aláàárẹ̀ tí ò lè rìn, aláàárẹ̀ tí ò lè rìn, tí ò lè gbọ́wọ́, tí ò lè gbẹ́sẹ̀, gbogbo nǹkan tó bá fẹ́ ṣe wọ́n ń bá ṣe ni. Bóò ni oúnjẹ yẹn ṣe wá tóbi wájú rẹ̀ tó fi ju aláàárẹ̀ yẹn lọ, tọ́dẹ̀ jẹ́ wípé nípasẹ̀ àwọn aláìsàn tó ń gbé jáde yìí ìyẹn fi ń dáwó? Kì í ṣe pé o gbé àwọn kan jáde pé ebi ń pa wọ́n o, ẹ̀yin ará diaspora o, ẹ̀yin èèyàn mi o, ẹ bá mi dáwó oúnjẹ fún wọn. Owó aláàárẹ̀ gangan inú rẹ̀ ló ti ń yọ, ló fi ń dáná yẹn, ló fi dáná yẹn fún wọn. Ẹ̀wà rí yẹn tó yàn ọ̀dẹ̀ mọ́ wọn. Àtọwọ́ epo tẹ́ ẹ dà sọ́kọ̀ tẹ́ fi gbọ́kọ̀ lọ gbòòrò, tẹ́ fi gbọ́kọ̀ padà, ẹ gbọ́kọ̀ lọ gbòòrò, ẹ kọ̀ lọ fi gbé wọn lẹ́mtì. Ẹ wàá máa lu aago, ẹ máa bẹ̀ wọ́n, máa wọlé lẹ́yọ̀ kọ̀ọ̀kan èjì, ẹ tún fi gbé wọn wá nu church, ẹ tún dá mọ́tò padà again, ẹ tún lọ kó wọn wá. Ìṣèṣe kọjá ẹ̀ka, ìṣe kọjá ẹ̀mejì, kọjá ẹ̀mẹ́ta, pé ẹbí ìgbà tí ẹ ń bẹ̀yẹn kó wá jẹun, kó wá jẹ sàrà yẹn. Ọmọ kéékèèké, àgbàlagbà kúkúkú, àgbàlagbà tí yóò gbọ́n, ẹ wá jẹ sàrà. Ẹ wà ní ẹ̀sìn báyìí, àmì òtún á máa yúnra ipe èrò ti pọ̀ jù, mi ò lè nàró. Ẹ bá padà wá, n bá ti rí síìtì ń jókòó, tí wọ́n bá lọ já wọn yẹn nu church, wọ́n tún gbé mọ́tò lọ padà. Irú ẹni tó ní irú ìjókòó ni wọ́n sì tún á gbé òun náà, yóò wá ń jókòó lórí síìtì nínú mọ́tò, yóò wá síbí. Sálàárẹ̀ lọ́wọ́ tóbi ni, sówó aláàárẹ̀ ló tóbi sí ni, àbó oúnjẹ táwọn èèyàn jẹ tẹ́lẹ̀ fi mọ́tò ọ̀fẹ́ gbé wọn wá tí wọ́n ń jẹun ọ̀fẹ́? Ẹ̀rí parí pé oúnjẹ yẹn gangan ló tóbi lọ́dọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel. Ìṣesí rẹ̀ ti fi hàn oúnjẹ yẹn tóbi lójú rẹ̀ wípé káwọn ọmọ ìjọ jẹun, kí aláàárẹ̀ ó sì wà bẹ́ẹ̀, yọ padà rówó owó rẹ̀ ó pè kó sà máa mú yìí tó ní òun wá, wọn fi dáná fún wọn lọ. Ẹnì kọ́lá ló ní kí àti yóò dèpò mẹ́ gbogbo èèyàn bá fi dáná tán. Ẹni tó lówó gangan lòun ìjẹun pébi ń pò òun àti mówó nú owó dìnira fóun gangan. Ẹni tó wà lórí ààrẹ ó lébi ń pọ̀ òun gangan mọ́lẹ̀, òun ò lè jẹun. Ṣùgbọ́n àwọn tí kọ̀ rẹ̀, àwọn dẹ̀ ń gbọ́ owó, wọ́n dẹ̀ ń gbó lọ́wọ́ rẹ̀, wọ́n dẹ̀ ń ná, wọ́n repo sínú mọ́tò, owó epo, owó táyà, owó oúnjẹ. Ó tún wà ní pásítọ̀ àgbàlá pásítọ̀ Táíwò.
Ó tún ní ó ta 250 sóhun, ó tún ní kọ́ yóò 600,000 níjọ́ kejì àbíjọ́ kẹta rẹ̀. Ẹ wo gbọ́ná, ẹ wo gbọ́ ọ̀nà tí wọ́n rìn yẹn ṣe wà rí wípé nígbà tí wọ́n lé àwọn aláàárẹ̀ yẹn kalẹ̀, tí wọ́n tẹ́ wọn sórí igbá, wípé táwọn èèyàn bá ti ń rí wọn, tí wọ́n ń gbé fídíò kọjá lára wọn gbogbo ìgbà tí wọ́n ń rí wọn, ẹ̀gẹ́ta rí yẹn ń sin báyìí. So àwọn rí láti ṣàánú. Ǹjẹ́ wàá wu Pásítọ̀ Àgbàlá Gabriel káwọn aláàárẹ̀ okú mbẹ́? Ẹ dẹ̀ rí i pé tíyẹn bá ń ṣiṣẹ́ takuntakun, tó ń ṣiṣẹ́ dáadáa, àfi kó ṣe láṣẹ pé ẹ dẹ̀ rí i pé mọ̀nà táwa ń gbà nìyẹn. Tí a bá léèyàn ọ̀mọ̀wé, gbogbo òwe kọ́ ni ọ̀mọ̀. Tí a bá dẹ̀ léèyàn mọ̀wé, first class ló mú, gbogbo question kọ́ ló gbà. Ẹ̀wà rí yẹn sìn, gbogbo questions yẹn kọ́ ló gbà tán yẹn. Ìsìnkọ́ gba 99 over 100, wọ́n jẹ́ pé ẹni tó tẹ̀lé gba bí 78. Ẹ̀wà rí yẹn sìn báyìí. Dẹ́ni tí wọ́n ń pọ́ mọ̀wé kọ́ mọ̀wé, ẹni tó mọ̀wé kò mọ gbogbo òwe tán, ẹni tí ò mọ̀wé kì í gbogbo òwe ní ọ̀mọ̀wé náà mọ̀wé. Kí wá ló dé tẹ́ pé Pásítọ̀ Àgbàlá Gabriel yẹn ń sìn yìí? Gẹ́gẹ́ bí o ṣe ń sọ lọ, tí a bá léèyàn mọ̀wé, gbogbo òwe kọ́ ló mọ̀. Tí a bá sì léèyàn ya olódo, gbogbo question kọ́ ni ọ̀gbà. Yọ láwọn tó gbà, èyí tí ó gbà lọ́pọ̀ ju tó gbà lọ. Ẹ̀wà rí yẹn nísìnyí, Pásítọ̀ Àgbàlá Gabriel, wọn léyìn rìn kó rí ọmọ mi. Àwọn nǹkan tí yẹn bá máa ń ṣe gbọ́dọ̀ jágbéyẹ̀wò, pàápàá jùlọ la fi ń kígbe kí bàbá yìí kó lọ gba ẹ̀kọ́ gidi. Lẹ́ńṣẹ́ foundation yẹn gangan, iṣẹ́ tó lè rán yàn lẹ́wọ̀n ni, kó lọ́ mọ̀ jẹ́ kó rẹ́wọ̀n he. Iṣẹ́ tó lè gbìyànjú látìmọ́lé ni, kó lọ́ mọ̀ jẹ́ kó látìmọ́lé he, ìlà wa fi ń pariwo fún un. Iṣẹ́ tó lè dójú tìyàn, tí ó yọ star kúrò lára ẹ̀, gbogbo àpọ́nlé táyé ń fún tẹ́lẹ̀ tí ó sì di ẹ̀tẹ́ lójú ẹsẹ̀ ìníṣẹ́ yẹn. Ìyẹn tó bá dúró dúró pé kò fò títọ́, kò fòdodo ṣe. Ẹ̀dẹ̀ wo ṣe pásítọ̀ náà tó ló ń jókòó tì yẹn, ṣe bá ń rí lórí íńtánẹ́ẹ̀tì gbogbo àwọn tó ń fọ̀nà èrú ṣiṣẹ́ yìí, ẹ wo díẹ̀ ń dílé ayé wọn. Gbogbo àwọn tó ń dọwọ́ rú nínú ẹ̀sìn yẹn tó jẹ́ pastors, ẹ wo bí díẹ̀ ń di wọn ṣe ń rí. Ìdí nìyẹn tẹ̀dá láàfin ń pariwo wípé èèyàn ò lè rìn kórí má mì. Ibi ọba ti ṣàwọn mistake, tọrọ àforíjìn, kò ṣàtúnṣe rẹ̀, kọ́mọ aráyé gan ó rí wípé àpẹẹrẹ pé o ṣe mistake hàn lára ẹ̀, o dẹ̀ fẹnu sọ jáde. Irú mistake tó dẹ̀ ṣe, ọ sọ jáde, ó wá túbá lọ́wọ́ àwọn tó ṣẹ̀, ó túbá lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá pátápátá, ó túbá lọ́wọ́ gbogbo àgbáyé. Ó wá ṣàdéhùn wípé tọ̀, mistake ló ṣe yìí o, o dẹ̀ ready láti correct ara rẹ̀ tàbí mọ̀ táwọn yẹn bá ń gbẹ wàá tẹ̀lé irú ní wáyé mọ́. Kò wá wo tú táwọn èèyàn pa, torí pé ń sẹ́ mọ̀jẹ̀ ká tara wa, ọ̀pọ̀lọpọ̀ tí ń jáwọn ò ní dáwó mọ́, wọn ò dẹ̀ nífẹ̀ẹ́ sọ. Ọ̀rẹ́ ẹlòmíì tí ń gbówó ńláńlá kalẹ̀, yóò di pé títì tí náà wọ́n gbé kalẹ̀. Àwọn míì tí ń gbé títì tí kalẹ̀, wọn ò tẹ̀lé gbé kankan kalẹ̀ mọ́. Àwọn míì ó sì tún máa dáa. Ẹnì pé mo sọ̀rọ̀ síwájú, bí yẹn bá jó lórí burúkú ayé tí ń lẹ́kùn sáàrin ìjà, tí ń ta rọ́bà sáàrin ìjà, tí ń lo gúlútù sáàrin ìjà, yóò tún lọ́rẹ̀ẹ́ tímọ́tímọ́ tí ọmọ rẹ́rìn sí títí pé iṣẹ́ rere ní í ṣe, tàbí kó tó jẹ lọ́wọ́ kúnra wọn kọjọ́ mọ́ sí papọ̀. Làbí sọ wípé kò sí tí ẹ̀ fẹ́ ṣe láyé yìí tí ò ní láwọn tó nífẹ̀ẹ́ rẹ̀. Ṣùgbọ́n má torí pé báyà àwọn kan kan ní mẹ́lápá kí wọ́n gan wá jọrọ ẹ lójú. Ìgbéraga dẹ̀ ní ìgbérasẹ́lẹ̀ ni, ìgbérasẹ́lẹ̀ ni o, ìgbéraga dẹ̀ ní ló ń bí parun. So kí o má parun nínú ayé, nítorí ló gbé dání náà kó má parun làá fi ń jáde là ń pariwo. Mo á fẹ́ kẹ́ tẹ̀lé mi ká lọ, ọ̀rọ̀ ọlọ́gbọ́n ibì kan náà ló máa lọ, ọ̀rọ̀ òmùgọ̀ ló máa yàtọ̀. Mo fẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu màdámù yìí. Ẹ̀bí mo ṣe ń wò bẹ́ẹ̀ ni kó lólùfẹ́ gẹ́gẹ́ olólùfẹ́ ẹ òtítọ́ ẹni bàbá yìí náà tá ń sọ òtítọ́, màmá yìí tá ń sọ òtítọ́, tá ń sọ òdodo fún yàn, gẹ́gẹ́ bí mi náà ṣe ń bá a sọ yìí, ká tún á gbọ́mọ̀ràn táwọn náà gbà. Kì í ṣe é ṣe màmá yìí, bóyá diaspora wọn wà, bóyá àwọn gan wà dára àwọn tí ń dáwó. Ṣùgbọ́n ẹni tó ṣe mistake gbogbo ayé ń pariwo tọkọ̀ tí ò ready láti ṣàtúnṣe yẹn, ẹni tó ṣe àṣìṣe tí gbogbo èèyàn ń pariwo, àtàwọn tí ń dáwọ́ àtàwọn tí ò dáwó, àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà tí wọ́n ń pariwo wípé ẹ ṣe mistake, ẹ ṣàṣìṣe, ẹ ya strike, ẹ ṣàtúnṣe rẹ̀, tọkọ̀ jálẹ̀ tí ò ṣe é. Ṣé gbogbo èèyàn ló lè ní nífẹ̀ẹ́ sírúwà yẹn? Gbogbo èèyàn kọ́. Sọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ó padà fowó dídá yẹn kalẹ̀ tí ò ní fẹ́ dáwó mọ́, torí bàbá ti nígbàgbọ́ nù rẹ̀. Dẹ́ni tó bá ti gbé òǹdó pòun jọrọ òun lójú, tóun bá ṣẹ̀, òun ò lè ṣe sọ́rí, òun ò lè tọrọ àforíjì, òun ò lè ṣàtúnṣe lórí iṣẹ́ òun. Ẹ̀rí pé ó ní Ó ní ọgbà fúra nú dẹ̀ oúnjẹ tí wọ́n ń dá yẹn, kí wọ́n dá dúró táyà pé yọmọ bá yẹn lọ náà. Dẹ̀ ti charity tó ń ṣe yìí náà, kó lọ fẹ́kọ̀ọ́ rẹ̀, kó súnmọ́ àwọn tó ti ń ṣe tipẹ́, tó nímọ̀ nípa ẹ̀ dáadáa, kó súnmọ́ wọn, kó gbàmọ̀ ẹ̀ lọ́wọ́ wọn. Then pásítọ̀ yẹn kò rí kọ̀lọ́gbọ́n tí pásítọ̀ dá, kó padà sí school pásítọ̀, kó lọ kọ́ sangiliti, kó lọ kọ́ gidi, so that kó mọ tì fún tẹ̀dọ̀ Bible wípé tálàrẹ̀ bá wà ńlẹ̀ tí ẹnìkan ń wá owó, aláàárẹ̀ náà kan kọ́kọ́ gbìyànjú láti pé kó dìde náà. Ìgbẹ́ni yẹn bá dìde, àwọn tẹ́bí ń pa bí ó níbi ẹ ti ń jẹun tẹ́lẹ̀, èèyàn lọ́nà tẹ́ ń gbà tẹ́ fi ń so oúnjẹ fún wọn tẹ́lẹ̀, ọ̀nà náà lẹ́sìn rìn. Kọ́mọ̀ jẹ́ wípé ẹ máa fún wa láàárẹ̀ wo, ẹ máa fi bọ́ àwọn kan, ẹ máa fi san owó ilé àwọn kan. Ẹ̀wà rí ẹ̀ sìn yẹn la ní ká gbé wá fún wa. Wọ́n á fẹ́ kẹ́ tẹ̀lé mi ká lọ ká tó kẹ́kọ̀ọ́. Kí ni màdámù wa rí sọ sí i pẹ̀lú ìmọ̀ràn tí mò ń gba Pásọ Àgbàlá Gabriel? Ká gbọ́n táwọn náà fẹ́ sọ fún Pásọ Àgbàlá Gabriel. Bóyá ọ̀rọ̀ wa máa papọ̀, bóyá kò ní papọ̀, bóyá àrògbọ́n kọ́mí àbáyé rọgbọ́n kọ́, èmi tẹ̀ mọ̀ pé àrògbọ́n kọ́mí, torí pé àwọn fídíò tí à ń gbé jáde yìí, a fi ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni, ká má bàa ṣìṣe, ká má sì rìn, ká má sì wà wò nínú ayé. A fi ń kọ́ra lẹ́kọ̀ọ́ ni. Ilé ayé wọn náà kò ní bàjẹ́. Gẹ́gẹ́ bí mo ti ń sọ, ẹ̀yin tí ẹ ti subscribe sórí channel yìí, ẹ̀kan náà ni notification button, ẹ̀kan náà ni. Ọ̀fẹ́ dẹ̀ ló bá dé jù, ní jákọ́bọ̀ ní àkáǹtì wa. Ọ̀fẹ́ ló bá dé o, YouTube ò ní jákọ́bọ̀ nínú àkáǹtì wa, alámọ̀jàǹfààní ẹ̀ lọ. Tí fọ́nrán tuntun bá ti ń jáde, tí live ń jáde, short ń jáde, tí wọ́n comment, tí wọ́n reply sí comment, ohunkóhun tí bá lọ lórí channel wa lákọ̀ọ́kọ́ máa rí àdé ní wọn. YouTube ní jákọ́bọ̀ nínú àkáǹtì wa, wọn ní jáwó wa. Dẹ̀nà àwọn olóyè alábàákẹ́ tá a ti wo fọ́nrán bọ̀ tipẹ́, tí ọkàn wa fò, tá a ti subscribe pẹ̀lú àwọn olóyè alábàákẹ́ ẹ̀dẹ́ pípa àkọ́kọ́ ní láti wo fọ́nrán wa, ẹ jẹ́ ká subscribe. Nísàlẹ̀ fídíò yìí gẹ́gẹ́, jẹ́ ká wò sàlẹ̀ pátápátá rí ìtàkùn subscribe sí subscribe, subscribe, kára fi ká tẹ̀ lórí, yóò padà dà, yóò di subscribe, yóò gbé sẹ́yìn, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn, aago yóò yí padà, yóò di aago mẹ́ta, yóò wá tó wà látòkè wá sálẹ̀. Ẹ jẹ́ ká tẹ tòkè pátápátá tẹ́ kún náà dúdú tàbí funfun, tẹ́ kọ aws sẹ́gbẹ̀rẹ̀ gangan ni ká tẹ̀. Àti subscribe àti gba notification button ní ẹ̀ta inú lóńgbó nìyẹn. Ní kété táwọn fúnra bá ti jáde, tí live jáde, short ń jáde, táwọn èèyàn comment, tí reply sí comment, àwa ní ọmọ jẹ́ ní àkọ́kọ́ tí àkọ́kọ́ máa mọ ohun tó ń lọ lórí channel yẹn. Ṣe gan, ẹ jẹ́ ká subscribe. Dẹ́mo afẹ́ kẹ́ ẹ tẹ̀lé mi ká lọ. Ọ̀rọ̀ ọlọ́gbọ́n wọn ní ibìkan náà ni máa ń forí sọ, ọ̀rọ̀ òmùgọ̀ ní yàtọ̀. Mo fẹ́ ká gbọ́ lẹ́nu madam, kí ni wọ́n ní lẹ́nu fún wa fún Pásọ Àgbàlá Gabriel? Mọ̀ràn òní afẹ́ gbà kí bàbá yìí mọ̀mọ́ kọ́ mọ́ bá lùgbàdì ayé, kọ́ mọ́ bá ṣe nínú ayé. Mo fẹ́ kí ẹ tẹ̀lé mi ká lọ, ká gbọ́rọ̀ lẹ́nu wọn. Ẹ tẹ̀lé mi ká lọ.
Dẹ́mọ́lá Amusa Àgbàlá Gabriel, o lè sọ pé o wọ fúnra ẹ̀, o mọ̀ pé àwọn areas kan wà tó ti ṣe àṣìṣe. Kò sẹ́ni tó kọjá àṣìṣe láyé. This video is just to advise you. You might take it, you might leave.
Ẹ gbọ́ ọ̀rọ̀ tí mò ń sọ bọ̀ látẹ̀yìn wípé kò sẹ́ni tó tayọ mistake, kò sẹ́ni tó tayọ àṣìṣe. Bọ̀ kéèyàn wá rí àṣìṣe rẹ̀ kó lóun ò ráṣìṣe, kéèyàn rí àṣìṣe rẹ̀ kó petí ọ̀gbọ́n yín, kéèyàn rí àṣìṣe rẹ̀ kó sì kọ̀ láti jáde láti túbá lọ́wọ́ ọmọ aráyé, láti bẹ̀bẹ̀, láti apologize. Ṣẹ̀gbọ́n burú jáì tìrú ẹni bí ọba wa sọ́ra, agídí inú yẹn bolo lè gbédé, agídí inú yẹn bolo lè gbédé. Àǹtẹ̀bádẹ́wò tó ń ṣẹlẹ̀, ẹ rí i pé àwọn obìnrin lọ́hàn lè mọ̀ jù, àwọn obìnrin náà ń sẹ̀yìn advice ẹ̀ jù. Ayé yìí bá Ọlọ́run máa tóbi lọ́ba o, God is mighty. Tó bá jẹ́ pé àwọn ọkùnrin ló bá ṣẹ̀ gan ni, Pásọ Àgbàlá Gabriel bá ti dá a mọ̀, kì bá ti dá a mọ̀, tọ́lá làwọn tó ti lọ yaba, tó ti di wàhálà, tó ti di fìtínà, but àwọn obìnrin lọ́ṣẹ̀. Ẹ wo sister Mọ́rẹ́nikejì yẹn, ntọ́ yẹ káwọn obìnrin ó jáde kún protest gidi ni, but still náà ó dàbí ẹni pé wọ́n ń consider rẹ̀, wọ́n sì tún ń gbé yẹ̀wò pé mistake ni, mistake ni, kó jáde kó bẹ̀bẹ̀. Ẹlòmíì ò tí ì ṣe, ẹlòmíì ò tí ì ṣe tó bẹ̀ yẹn, táwọn obìnrin ó ti kóra wọn jọ. Ah, ìjọ obìnrin ò ṣe é dúró dè, mo ṣe ń pariwo. Táwọn obìnrin bá ṣe tán fún Pásítọ̀ Àgbàlá Gabriel, á sáré kàbàkàbà, á sáré kọ́ ọ̀rẹ́ ọmọdé bíi pé ń sáré lèmi fi ń pariwo. Ó ṣe majority àwọn tó ṣe yí, obìnrin gbogbo wọn. Mr Muideen nìkan pẹ̀lú àwọn kọ̀ọ̀kan ni mo rí pé jọ́kùnrin. Majority wọn pátápátá, inú 100%, 90% lọ́jọ́bìnrin. Gbogbo àwọn tẹ́tẹ́ tẹ́tẹ́ mi rí Wọ́n tún wá ń jáde, àwọn obìnrin náà ló tún wá ń jáde lọ́pọ̀lọpọ̀, tí wọ́n tún wá ń gbà ẹ́ nímọ̀ràn wípé jáde, mistake ló ṣe yá, àṣìṣe ni, má jọra ẹ lójú, má fi ìpè bóyá o tóbi nínú ayé, má fi ìpè àwọn tí ń dáwó fún ẹ, wọ́n sì nífẹ̀ẹ́ rẹ bí eléyìí títí ò sí mọ́, wọ́n tó dáwó fún ẹ ń bò míì, má ṣe bẹ́ẹ̀ yẹn. Wọ́n wá ń gbà ẹ́ nímọ̀ràn. Ìjọ obìnrin dẹ̀ le. Táwọn ẹni bá wá ń jáde lẹ́yọ kọ̀ọ̀kan tí wọ́n ń bẹ̀ ẹ́, tí wọ́n ń bẹ̀ ẹ́, tí wọ́n ń bẹ̀ ẹ́, tó gbà nítorí ẹ kó o ṣe tó o ṣe, tí wọ́n bá wá, tí wọ́n bá kóra wọn jọ, sọ́gbà wọn bá tó kóra wọn jọ, tí wọ́n ṣe rally lórí rẹ, bí wọ́n sì ṣèfẹ́ ìfẹ̀hónú hàn lórí ẹni, tí wọ́n gbé placard jáde, tí wọ́n gbàwòrán rẹ sí, tí wọ́n ń kọ oríṣiríṣi nǹkan tó ń ṣe, tí wọ́n pera wọn jọ ń bàdàn, Èkó, Kaduna, tó ń kálukú wálé, tí wọ́n rẹ́sẹ̀ síra wọn. Ijó obìnrin lágbára gan níjẹ́ káwọn ọmọ pariwo. Tí wọ́n kóra wọn jọ, ìgbà mélòó wọ́n fi ń pé, ìgbà mélòó wọ́n fi pọ̀ ń sìn yìí, kí wọ́n wá fúnra wọn sórí títì, kí wọ́n gbé placard, kí píkṣọ̀ rẹ̀ wà níbẹ̀, kí wọ́n sọ oríṣiríṣi ìmọ̀ tó ti wọn, ká máa kọ́ sábẹ́ rẹ̀, ká máa kọ́ sábẹ́ rẹ̀. Èyí tó bí ìbejì fún ẹ yẹn, tó ti díyà ìbejì ń sìn báyìí, kí wọ́n wá gbé síwájú bínú mọ́rúwá ní ogun ó jókòó, ó gbé jókòó ni ìjọba, àbí mọ́tò open roof kan, kí wọ́n gbé sínú rẹ̀, kí wọ́n tó àwọn ọmọ bẹ́ẹ̀, kí wọ́n gbé píkṣọ̀ rẹ̀ tì wọ́n, kí wọ́n máa wojú àwọn ọmọ méjèèjì, kí wọ́n máa wojú píkṣọ̀ yẹn, píkṣọ̀ rẹ̀, kí wọ́n á gbọ́n gbé rìn káàkiri gbogbo Ìbàdàn, Èkó, gbogbo ilẹ̀ Yorùbá, Òṣogbo, kọ́ máa ṣe káàkiri. Irú èso rere, irú èso wo ni ó bí fún ẹ, ni ó bí fún foundation rẹ, ni ó bí fún church? But still náà, wọ́n tún wá ń jáde lẹ́yọ kọ̀ọ̀kan láwọn tó yẹ pé ẹlòmíì lè bọ ẹ̀gán nu ayé, wọ́n wá ń bẹ̀, wọ́n wá ń gbọ́ nímọ̀ràn wípé mistake ló ṣe, kó jáde. Ah, Pastor Àgbàlá Gabriel.
Mo máa sọ tèmi. Àwọn ibì kan wà tó ti kùnà, tí wọn náà bá jókòó, wàá mọ̀. Now, advice mi lélẹ̀: running a charity or an NGO is not a child's play. Àfàwọn tí UNICEF, àwọn big big world organization tó bá pump owó.
Ọ̀rọ̀ tí madam sọ láàrin yẹn, mo fẹ́ káyé tún play kí n wá sọ̀rọ̀ lórí rẹ̀, ká tún ọ̀rọ̀ yẹn gbọ́. Wọ́n ní run a charity is not a child's play. To run a charity or foundation is not a child's play. Pé ẹni tí ó dáwọ́lé ìṣèyàn láàánú, tí ó gbé tí ó gbà tẹ̀rẹ̀ rù, tí ó máa kéde fáráyé pé kan wá ran àwọn èèyàn lọ́wọ́, pé kì í ṣeré ọmọdé, kì í ṣiṣẹ́ ọmọdé. Ẹ̀ẹ́dẹ̀ nípa èèyàn ń pariwo pé ọmọ ọdún mélòó ni, ọmọ ọdún mélòó ni. Èmi ò tiẹ̀ kíá fún yẹn. Trump sí 35 years, àwọn kan pé 32, kó àkùsí 35, kò sí 40. Ntẹ́mi wà after ni humanity. Àgbàlagbà mi lè má lójú àánú, ó lè má létò. Ọmọ kékeré lójú àánú, kó sì létò. Ntí ò sí lọ́wọ́ àgbàlagbà, kó máa gbé jáde. Ẹwà rí yẹn, ẹ̀rí kórè ọ̀fẹ́ Ọlọ́run ni. Ẹlòmíì dẹ̀ lè jẹ́ àgbàlagbà tẹ́ pé gbogbo tí ọmọ tẹnu ẹ̀ jáde, ìrìn tí ọmọ tẹnu ẹ̀ jáde, iṣẹ́ tí ọmọ tọwọ́ ẹ̀ jáde, àwọn ìwà tí ọmọ tọwọ́ ẹ̀ jáde, tọmọdé ni. Táyọ̀ máa bu ìpè, "Ah, bàbá yìí ṣe à ń ṣe bí ọmọdé báyìí, màmá yìí ṣe ń ṣe bí ọmọdé báyìí." Nísìnyí, ẹrù àgbà lọ́lọ́run gbé fún ẹ. Ìtẹ́lómìn lọ school lọ kọ́, ìtẹ́lómìn lọ Bible school lọ, gbogbo ẹ̀ tán lọ tó kọ́ lọ́dọ̀ àwọn èèyàn, lọ kọ́ lóríṣiríṣi, tí wọ́n súnmọ́ àwọn tó tún lámìlaka nù rẹ̀. Still náà, tẹ́lómìn ń ṣe, ẹlòmíì ò ní àǹfààní tó níyì láì lẹ́kọ̀ọ́ rẹ̀, tọ́lọ́ndẹ̀ fi rí, tọ́lọ́ndẹ̀ gbé fi ẹ wájú. Tí bọ́ yẹn kọ́ sáré fún mọ̀ ní bí mo ti ń pariwo bọ̀ látẹ̀, ìmọ̀ ló máa fi cover rẹ̀ up. Kò sí nǹkan méjì, ìmọ̀ ló máa fi cover rẹ̀ up. Bọ̀ sílẹ̀ yìí wá ṣe tán láti dúró ti ìmọ̀ yẹn, kọ́ lọ kẹ́kọ̀ọ́, kó gbàmọ̀ kúmọ̀ láti pé kó máa báṣẹ́ yìí lọ. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Mo máa sọ tèmi. Àwọn ibì kan wà tó ti kùnà, tí wọn náà bá jókòó, wàá mọ̀. Now, advice mi lélẹ̀: running a charity.
Kan tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n tó sọ àárín yẹn fún wa. Wọ́n láwọn ibì kan wà tí Pásítọ̀ Àgbàlá Gabriel tó ń ná mọ̀ pé òun ti kùnà. So wọ́n fi yé wa pé sí there are some areas that Pastor Agbala Gabriel himself know in his mind that these areas o have did the mistakes, mistakes, mistakes are there.
Òun gan mọ̀ pé àwọn àṣìṣe wà láwọn ibì kọ̀ọ̀kan níbi tí ó ti kù díẹ̀ káàtó. Tí ẹ bá ní àṣìṣe kù láwọn ibì kan, kò mean pé gbogbo ntẹ́ni yẹn ṣe ní ló wrong, no. But nígbà míì ń bẹ nu 100%, tí mistake bá wà níbi 5%, tó á jẹ́ pé ibi tó lágbára gangan ní 5% lẹ́ lọ wà, ó lè wo 95% yẹn tí ó bá ṣe dáadáa ní tó wà lára 95% yẹn tí ó bá jẹ́ ìní wọ́n ń tẹ̀ láti ṣe àlàyé. Ǹjẹ́ òun wá ready láti ṣàtúnṣe àbí kò ready láti ṣe àtúnṣe lórí ẹ̀?
NGO is not a child's play. Àfàwọn tí UNICEF, àwọn big big world organization tó bá ń pump owó síbẹ̀, àbáwọn ẹ̀dá tí wọ́n láwọn èèyàn ní alátìlẹyìn tí wọ́n ń sanwó. Even gan pẹ̀lú gbogbo WHO, UNICEF tá à ń sọ yìí, you have to be transparent with it. O máa wà accountable for every penny spent on people.
Ẹ gbọ́ àárín yẹn, ìmọ̀ràn tẹ́ ń gbà yẹn wípé láti ṣiṣẹ́ yẹn kó láṣeyọrí lórí ẹ̀, àkọ́kọ́ ni wípé ó gbọ́dọ̀ ní àkóyawọ́, àkóhàn, kó ní òtítọ́, kó ní òdodo, kó ń gangan mọ̀ pé òun ní ó dẹ̀ ń practicalize ẹ̀. Àwọn tó wà láyìíká rẹ̀ náà yóò wá jẹ́ wípé tó o bá ti lótìtọ́, kò lè bá a ṣiṣẹ́. Ìdí mọ̀tọ́ yẹn kó yé wa, táyé bá ti discover pé ní táwọn bá ṣiṣẹ́ yìí, òtítọ́ àtòdodo ní fi ń ṣiṣẹ́ látòkè délẹ̀, ẹni tí ó bá lótìtọ́ lè bá ṣiṣẹ́. Ẹ dẹ̀ rí i pé Pásítọ̀ Àgbàlá Gabriel ó ti kọ́ gbogbo àwọn tí ń tẹ̀lé yìí nírọ́ àlẹ́jẹ́ lè bá a ṣe ń gbọ́ bí ẹ ṣe ń tojọ́ wọn, torí pé àwọn yìí nílò láti gbowó. Táwọn yìí bá lọ dárúkọ ẹ̀ tán tàbí gbowó, àlẹ́jẹ́ lè bá a ṣe ń gbọ́, Pásítọ̀ Àgbàlá Gabriel ọ̀sẹ̀ wá pé gẹ̀yẹ́ pé à wọ́n lè tún sanwó oúnjẹ, ẹ tún fi 1.5 million ẹlẹ́gbẹ̀ẹ́ kan fi dáná, tọ́jẹ́ pé ìjíṣẹ́ rẹ̀ pé kóyè Pásítọ̀ Àgbàlá Gabriel ló rán àwọn ẹni wọ́n fi jíṣẹ́ fún un. Tí ẹ bá wá transfer owó yẹn tán, Pásítọ̀ Àgbàlá Gabriel wà gbé fún yóò wá pè pé wọ́n ní ẹ tún ṣe nǹkan báyìí, láì ṣe pé wọ́n ní kẹ́ ẹ ṣe, láì ṣe pé wọ́n sọ fún yín pé kẹ́ ẹ ṣe, láì ṣe pé wọ́n mú yín tipá pé kẹ́ ẹ dáná fún àwọn ọmọ ìjọ, láì ṣe pé nìkan kan sọ fún yín wípé àwọn ń dáná ń bí. Báwo lẹ ṣe mọ̀? Look at the tricks. Ẹ wá ló àwọn ìgbésẹ̀ yẹn. So ọmọ bí ọ̀gá bá ti wá jó lótìtọ́ tó jó lódodo, àwọn ẹni tí ó bá gbà sábẹ́, tó bá mistake lè gbónírọ́ sábẹ́, onírọ́ yóò lè rẹ̀ kú ńbẹ̀, àbí ìwà rẹ̀ ọ̀hàn gedegbe wọn lè kú ńbẹ̀, kò lè bá a ṣiṣẹ́. Bọ́ ibi tọ́gà gan ọba ti straight, tọ́gà gan jẹ́ alágídí inú, alágídí ọkàn, alágídí ta, ìpè tí mò ń sọ yìí náà mò ń sọ, orí ẹsẹ̀ náà mo wà, o sọ jáde pò ní bẹ̀bẹ̀, bọ̀ ìwà rẹ̀ ń jọmọ́ pọ̀ bẹ̀bẹ̀. Gbogbo àwọn fídíò tó ń gbé jáde tó mo fi máa ń bẹ̀rẹ̀ lórúkọ náà bá pé tá a bá wo fọ́nrán tuntun tán, ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Ẹ jẹ́ ká padà sẹ́yìn láti wo àwọn fọ́nrán tá a ti ṣe, tá a ti ṣe lẹ́yọ̀ kejì ká tó ṣe léyìí. Atátọ́ iyọ̀ dùn wá dẹ́ ń bá àwọn fídíò yìí jáde káwọn ọ̀dọ́ lè kẹ́kọ̀ọ́ ni. Èmi ò gbé jáde torí Pásítọ̀ Àgbàlá Gabriel pé bóyá ń tàbùkù rẹ̀, à ń pọnlé no. Pọ́n tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, kí àwa tí ò ṣẹlẹ̀ sí ká fi kọ́gbọ́n, káwọn ọmọ wo fi kọ́gbọ́n, ká dẹ̀ máa ṣí àwọn ọmọ wa níyè, ká máa ṣí wọn ńlá ká ìkọ́ má jẹ́ pé fíìmù ẹlẹ́rìn ẹlẹ́rìn nìkan láàmú wò ó nulẹ̀. Ẹ̀yin òbí, ọ̀rọ̀ yìí bá yín wí. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ọ̀rọ̀ yìí bá yín wí. Òtítọ́ ọ̀rọ̀ ní tá à ń sọ la fi ń gbé àwọn fídíò yìí jáde, ká máa fi tara wa jí. Àlẹ́ ṣiṣẹ́ ń ṣiṣẹ́ takuntakun lórí wa. Ọ̀dọ́ lèmi náà ń ṣiṣẹ́ takuntakun lórí wa. Iṣẹ́ ńlá lẹ̀ ń ṣe, kò ṣe kékeré. Everybody lórí pẹ́yìn òbí ń ṣiṣẹ́, ṣùgbọ́n kí sẹ́yìn ó lè lórí yín, ẹ má jẹ́ kó jẹ́ pé fíìmù ẹlẹ́rìn ẹlẹ́rìn tí ẹ ń sídìí lẹ̀ sí ọ̀yẹ́ lẹ́nìkan làwọn ọmọ ọmọ wò. Ẹ cancel ẹ̀ fún wọn. Tíátà tó mọ́gbọ́n dání kí wọ́n wò rú àwọn program tí mò ń ṣe yìí náà, kí wọ́n subscribe sórí channel yìí, kí bàbá ó subscribe, kí ìyá ó subscribe, kẹ́ gba fóònù àwọn ọmọ náà kan subscribe lójú yín, kẹ́ sọ fáwọn nílé aládùúgbò, gbogbo àtẹ̀jọ́ ń gbé community kan subscribe. Irú àwọn fídíò yìí, ẹjọ́ péjọ bàbá àti gbogbo family lẹ́jọ́ jókòó lẹ́mọ̀ wò ó. Bàbá ọmọ túmọ̀ rẹ̀, ìyá ọmọ túmọ̀ rẹ̀, ọmọ tó bá tún dàgbà tó nílàkà iná ọmọ túmọ̀ rẹ̀, kí lẹ rí géènì ń bẹ̀. Káwọn ọmọ wa kọ́ mọ́ bá jìn sọ́fìn ayé. A ò ṣe fún àwọn tí wọ́n ti jìn sọ́fìn pé ká fi ṣe wọ́n ṣe yẹ̀yẹ́. No, nobody is above mistake, but tí mistake yẹn bá wá wá, ǹjẹ́ a gbà láti ṣàtúnṣe lórí ẹ̀? Ẹni ẹ̀wọ̀n tí ń ṣẹlẹ̀, obìnrin béèrè ní advice the whole pastor tọ́lẹ̀ yẹn pé àwọn obìnrin náà kún church jù. Ẹni bá fẹ́ ní kí church wọn kún, àwọn obìnrin náà kọ́ sàjọ, àwọn obìnrin náà máa fa bàbá wọn wá.
Àwọn ọkọ wọn, àwọn ọmọ wọn, àwọn ọ̀rẹ́, àwọn onímọ̀ fà wọ́n wá. So tó bá mú obìnrin bìnrin tí ń advice pastor, bóyá màmá yóò kì í ṣe pastor ń ṣe yìí, bóyá oníṣẹ́ ọwọ́ ni wọ́n, bóyá oníṣẹ́ oṣù ni wọ́n, bóyá company wọn bá ṣiṣẹ́, bóyá oníṣòwò ni wọ́n, bóyá lecturer ni wọ́n. Ẹ wàá rí yẹn sí báyìí, tó wá mú obìnrin bìnrin tó jẹ́ pé òní ọ̀ àmọ́ gbòdìdì pastor ní mọ̀ràn, tó jẹ́ pé ẹ bá dẹ̀ lọ church, àwọn obìnrin náà wọ́n máa kúnlẹ̀ sòósò lẹ́ẹ̀mẹ́wàá, "Daddy wa, daddy wa, pastor wa, bàbá wa ní Olúwa." Àwọn náà ni wọ́n máa pọn yín lójú, àwọn náà lẹ̀ẹ́dẹ̀ ń counsel jù. Sọrí tó ṣe ẹ̀yin màmá wa o, àmọ́ wa lọ́fẹ̀ẹ́ níṣòro jù ilé ayé. Kò sí èyí tẹ́lẹ̀ bínú wọn, tẹ́ bá ní ọmọ list ìṣòro wọn lè sọ tán láàrin oṣù kan. Táwọn obìnrin, táwọn ọkùnrin bá ní owó ní ilé, àlàáfíà ní ilé tí wọn, wọ́n mọ̀ ká lọ ní, ká lọ ní, ká lọ ní tí ò ní tán mọ́. So àwọn ilẹ̀ ń counsel jù, àwọn ni wọ́n ń counsel pásítọ̀ ń sìn yìí, tí pásítọ̀ wá ya ya pẹ̀rẹ̀ ya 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 bò la lè pé gan, tó wá ya nǹkan kalẹ̀, tí pásítọ̀ wá lórí kunkun kalẹ̀, tí pásítọ̀ wá mọ ẹ̀tọ́ rẹ̀ wípé tóun bá ṣe mistake, wọn gbọ́dọ̀ kọ́ òun, ìmílẹ̀ lòun gbọ́dọ̀ jáde láti ṣàtúnṣe. Téèyàn bá ṣe mistake lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, wọ́n wá fi ti pásítọ̀ yẹn ṣe, wọ́n fi kẹ́kọ̀ọ́ wípé à gbà tí pásítọ̀ wa gan ṣe ó bẹ̀ wá náà, bó ni màá ṣe ṣe ìjọ tí mi nílé bẹ ìjọ? Báwo ni màá ṣe ṣe pásítọ̀ tí mi nílé bẹ pásítọ̀? Báwo ni màá ṣe ṣe deacon tí mi nílé ṣe deacon tí mi nílé bẹ deacon? Báwo ni màá ṣe ṣe choir master tí mi nílé ṣe, tí mi nílé bẹ choir master? Ẹ rí i pé pásítọ̀ gangan ti lé foundation rẹ̀. Tí pásítọ̀ bá ṣe mistake kan nínú church, bí church ọmọ yóò sọ jáde pé, "Ah, I made mistake yesterday o, ẹ̀ dẹ̀ correct me, ẹ̀ dẹ̀ correct, mo ṣe mistake kan lánàá níbi báyìí báyìí báyìí. Ah ah ah, daddy wa, mo rí, ẹ̀rù ń bà mí ni. Ah, daddy wa, àwọ̀ tí ẹ fura." Yóò wá sọ jáde, gbogbo congregation wa rí wípé, ha, òótọ́ ni daddy wa ṣe mistake yẹn, bọ̀ wọn mọ̀ọ́mọ̀ ṣe. Yóò wá tọrọ àforíjìn. Ṣé mọ̀ pé ó fi ń kọ́ àwọn ọmọ ìjọ nìyẹn wípé wherever you made a mistake, wọ́n mọ̀ o, wọn ò mọ̀, tí wọ́n bá mọ̀ sọ jáde. Ọlọ́kìyàn nu ilé kan, wá lọ toilet wọn, tap wọn wá bàjẹ́ lọ́wọ́ rẹ, tó dẹ̀ rí pọ́wọ́ ẹ ló ti kán, tap yẹn kàn jomi lẹ̀ ni, ọwọ́ ọ̀dẹ̀ kú ònu ẹ̀ńsù tí wọ́n bẹ́ẹ̀, ọ̀dẹ̀ fi kálẹ̀, gbogbo minú táǹkì wọn dẹ̀ jò tán, òdẹ̀ sọ tó fi lọ. Ìgbọ́ wa lọ tátẹ́ nìkan wọ toilet wọn, wá rí pé wọ́n lọ bàjẹ́, wọ́n nìkan làlejò tí wọ́n gbà wọnú ilé. Ṣe àmọ̀ pẹ́kọ̀ọ́ burúkú nìyẹn? Instead pé irú ẹnìyẹn bá ti ń rí pásọ̀ tí ń sòtítọ́, tí ń sòdodo ní church wọn, tí irú kan bá ba ṣẹlẹ̀ lè mílíọ̀nù ló ti pariwo pé, "Ah, sister, sister, please come o, daddy, please come o." Wọ́n wá bá a tẹ̀mọ́ bá, kí ló ṣẹlẹ̀? Tap yìí ló kán lọ́wọ́ mi. Àwọn dẹ̀ lẹ́sà rẹ̀ nulẹ̀ pé, ah, tap ló wá ń pariwo. Ó dà bó ṣe sọ yẹn náà, torí tó bá sọ ń sìn yìí, táwọn ọmọ bá ọbẹ̀ àrùkọ, àwọn ọmọ ni wọ́n kàn ní àwọn ọmọ ni máa punish. Ẹwà rí yẹn sí báyìí, wọ́n wá ṣàdúrà fún wọn, àwọn inú àwọn ọmọ góòlù wípé àǹtí yìí dáa, sister yìí dáa, bọ̀bọ̀dá yìí dáa, mummy yìí dáa, daddy yìí dáa, torí pé nǹkan yẹn bàjẹ́ ìmílẹ̀ wọ́n dẹ̀ sọ àwọn ọmọ nílé wọ́n dẹ̀ daddy dẹ̀ control àwọn ọmọ pé ẹ̀yà mẹ́sàn yẹn wá. Ọmọ náà ló yá tutututu mú spanner àkófi tu, wọ́n dẹ̀ tu, wọ́n dẹ̀ change lójú ẹsẹ̀, wọ́n dẹ̀ ẹlò tọ́lẹ̀ bẹ́bẹ́ ti máa lù, wọ́n dẹ̀ lù tó dẹ̀ kúrò mbẹ̀. Wọ́n mọ̀ ṣàdúrà fún ni, torí pé kò forí ara wọn gbára wọn nulẹ̀. Then sáyìn wípé ọmọlẹ́yìn Jésù gangan ni, tó wọ́n ní Jésù kì í parọ́, bó ti tọ́ ni Jésù máa ń sọ. So pásọ̀ tó bá wá ń parọ́, pásọ̀ tí ó bá ṣe tọ́ṣẹ ìlú, tọ́ṣẹ àwọn èèyàn tí ó lè bẹ̀bẹ̀ ṣe pé èèyàn kì í ṣe pásítọ̀ gidi. Bọ̀ kí tiẹ̀ má bàa fi rí bẹ́ẹ̀, káyọ̀ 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 yẹn dẹ̀ má máa fojú bẹ́ẹ̀ wò, làwa fi ń gbà nímọ̀ràn pé kó jáde kó túbá, kó jáde kó bẹ̀bẹ̀. Ṣé tẹ́mi wá ń sọ ń sì ṣe mo wrong ni? Ṣé bí obìnrin ló tún bá pásítọ̀ sọ̀rọ̀ yìí? Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Kí n tó máa bá ọ̀rọ̀ mi bọ̀, Àgbàlá Gabriel, don't be NGO is not a child's play. Àfàwọn tí UNICEF, àwọn big big world organization tó bá ń pump owó síbẹ̀, àbáwọn ẹ̀dá tí wọ́n láwọn èèyàn ní alátìlẹyìn tí wọ́n ń sanwó. Even gan pẹ̀lú gbogbo WHO, UNICEF council, you have to be transparent with it. O máa wà accountable for every penny spent on people. Kí n tó máa bá ọ̀rọ̀ mi bọ̀, Àgbàlá Gabriel, don't be carried away pẹ̀lú gbogbo àwọn tó wá ń praise ẹ. Tó o bá jókòó, tó o bá jọ ọ̀tún, tó o jọ òsì, kó sínú àjò jọjọjọjọ, yọ ti eléyìí tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ yọ jáde, kó o fi wùwà wò, kó o fi wò wípé bolo kùnà sí. Gbogbo àwọn tó ń ṣe right on, right on, irọ́ ló bá dé o. They know the truth, they will never tell you. Látòrí ọ̀rọ̀ Muyideen, They will never tell you. I can authoritatively tell you that I know.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí point kan tí madam sọ jáde yẹn. Point méjì gan ni wípé àwọn World Health Organization, wọ́n lè ṣèrànlọ́wọ́ fún ẹni tó máa ń ṣe NGO tàbí charity ìyẹn, tíwà rẹ̀ bá mọ́ tọ́nà ẹ̀ dẹ̀ tọ́ ẹ̀, tíwà rẹ̀ bá mọ́ tọ́nà ẹ̀ dẹ̀ tọ́, tó jẹ́ wípé ó lákòyawọ́, ó ní àkóyawọ́ àkóhàn, ó dẹ̀ ní àṣehàn, tó jẹ́ pé gbogbo bó ṣe ń náwó yẹn, gbogbo wọn ń rí i. Ẹ̀ dẹ̀ rí i pé tó bá máa jẹ́ owó tiẹ̀ tó hàn gédégbé pé à lẹ́yìn ìgbà tó bá ràn àwọn èèyàn lọ́wọ́ tá o, nǹkan wá pariwo jáde pé à kò sí nǹkan kan lápò, kò sówó láti sanwó àwọn òṣìṣẹ́ o, àwọn èèyàn wá dáwó fún un. Wọ́n ló lé ní 1 million ló need, kan dá 10 million fún un. Wọ́n ti rí àṣírí ẹ̀ wípé eléyìí olótìtọ́, olódodo ni. Inú tó bá tún wá dá fún yẹn, ká sọ pé iye báyìí làwọn fi sanwó òṣìṣẹ́ o, iye báyìí ló kù. Àyàn wá lè máa pè pé ẹ náà á dá mi, ẹ náà, ẹ náà tí nìyẹn náà ṣe wàhálà lórí ẹ. Ẹ wo ìfẹ́ bẹ́yẹn, ẹ wo ìfẹ́. Dẹ́ mo fẹ́ ká tún pick point kan. Ṣé mọ̀ pé àwọn tó ń dáwó yẹn náà gọ̀, wọn kì í sọ̀pọ̀nú o, wọn dẹ̀ kì í ṣe dìdìrìn má láàyè wa. Àwọn tó ń dáwó sí NGO, àwọn tó ń dáwó sí charity, àwọn tó ń fún àwọn foundations lówó yẹn, ìdí tó ní kálukú fi ń da ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíín máa dà níyàn sówó yẹn ni pé tọ̀, ìwọ Ọlọ́run ọba, gbé ewu forí mi, gbé wàhálà forí mi, gbogbo ibikíbi tí ewu bá wà, má jẹ́ kí n pàdé rẹ̀, má jẹ́ kó mọ̀ mí, jẹ́ kówó yìí gbé ewu náà lọ. Wọ́n lè ju 1 million bẹ́ẹ̀. Ìwọ̀n tí wọ́n ní kò fi ṣe yẹn tó pariwo pé fi ṣe, tó bá fi ṣe, ewu náà fi gbé jáde o, kí òun yẹn má padà sórí ẹ̀. Ìyẹn àkọ́kọ́. Then àwọn kan wà pé torí aláàárẹ̀ gangan tó gbé jáde yẹn pé ìyẹn lórí báyìí, torí ẹ̀ ló fi fowó kalẹ̀, yóò dẹ̀ máa fowó kalẹ̀ lọ ni. Àwọn míì ń bẹ torí tiẹ̀ gangan wípé olótìtọ́, olódodo, kì í ṣe ń ta máa kówó kalẹ̀ fún tí a máa lò fún àǹfààní tiẹ̀. Ìyẹn ni wọ́n ń wò nípìnlẹ̀, ìyẹn lọ́pọ̀lọpọ̀ ń wò nípìnlẹ̀ ìpolótìtọ́ olódodo, a lè ní wà transparency. But ẹ bá padà wá discover wípé o jẹ́ ẹ̀dá tẹ́ pé kò lákòyàwọ́, ìyẹn àkọ́kọ́. O jẹ́ ẹ̀dá tó ní orí kunkun tẹ́ pé tó bá ṣẹ̀ kò ready láti bẹ̀bẹ̀. O jẹ́ ẹ̀dá tó jẹ́ pé tó bá ṣẹ̀, àpẹẹrẹ póun ṣẹ̀ gan kò hàn lára ẹ̀, kò hàn nínú ohun ẹ̀, kò hàn nínú ìwà ẹ̀, kódà kò hàn lára àwọn tí ẹjọ́ ń ṣiṣẹ́, lára àwọn òṣìṣẹ́ rẹ̀. Ẹ rí i pé wọ́n ń fẹ̀sùn kàn àwọn kan, wọ́n sọ wọ́n Sister Mọ́rẹ́níkejì sọ mọ́ nǹkan wípé òun ọba ní church, ní foundation, òun ọba pé wọ́n ló sick. Wọ́n ní tìmọ̀ yẹn gan ó tún fẹ́ burú ju ti Àgbàlá Gabriel lọ. Wọ́n lòun làgbàlá Gabriel máa rán pé kó lọ gba owó lọ́wọ́ aláàárẹ̀. Wọ́n ní tágbàlá Gabriel bá ní kó gba 1 million lọ́wọ́ ẹni yẹn, wọ́n ló náà gba 1 million tiẹ̀. Bọ̀ Sister Mọ́rẹ́níkejì ní pé olóhùn ọba páwọn kan ló sọ fóun pé bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe rí. Ẹ wàá nìyẹn. Then ẹni tó dúró wá lé lórí iṣẹ́ tó ń ṣe tí kọ́bọ̀rì ò sí mbẹ̀, tó jẹ́ pé àwọn jàmáà gbogbo òlú ní dáwó jọ fún un, tó wá dúró wá lé kóun ò lè, òun ò lè tọrọ àforíjì, òun ò lè túbá, òun ò lè bẹ̀bẹ̀, àpẹẹrẹ pò ń dẹ̀sẹ̀ gun ò lè hàn lára òun. Ṣé mọ̀ pé ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn lè torí ìwà yẹn gangan títóbi Ọlọ́run àmọ́ ìṣèbúra àti àní dáwó fún wọn, kò ní mọ̀ wọ́n, kò lè mọ̀ wọ́n tán, kò lè mọ̀ wọ́n. Dẹ́lómi lákàntì méjì mẹ́ta, tó bá fi léyìí san léyìí, bóyá ọ̀yọ̀ kan ní fi ń san, ó tó lè fi mí san. Bó ló ti fẹ́ dá gbogbo wọn mọ̀? Ẹ̀kẹta ní yẹn ti báyìí, if care is not taken, pẹ̀lú mọ̀ràn tá à ń gbà tí ọgbà yìí, yọ kàn rí wípé ọmọ ìwọ ọmọ yọ lẹ́yọ kọ̀ọ̀kan, ọmọ ọwọ̀ yọ ọmọ yọ lára ìyá ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn ọ̀dẹ̀ fẹ́ kó rí bẹ́ẹ̀. Ibi tó bá ti ṣe mistake, ṣàtúnṣe rẹ̀. Ibi tó bá ti ṣẹ̀ṣẹ̀ gbé, ṣàtúnṣe. Ibi tó bá ti sọ̀rọ̀ sọ, ṣàtúnṣe. Ẹ wà nìyẹn. So nípa kó o lè correct ara ẹ̀ yẹn, nípa kó o jáde kó o fi hàn gẹ́gẹ́ bí ẹni tó lẹ́kọ̀ọ́, gẹ́gẹ́ bí pásítọ̀ gidi, gẹ́gẹ́ bí ẹni tó ní human feelings pé ah, kíní yìí mi ìró tẹ́lẹ̀ o, but bẹ́ẹ̀ ṣe wá ń sọ̀rọ̀ lórí ẹ̀hún gan, wá rò wípé ah, òun ṣe mistake, ẹni tó wà lórí ààrẹ. But ìgbàgbọ́ wa nípa tó máa rí wọn máa dáwó mi fún síwọ̀ ló fẹ́ dáwó. Tọba ní wọ́n dáwó mi tí wọ́n dáwó máa ń kọ́. Then lọ́mọdé wa sọ pé owó gidi ò wọlé mọ́, 1,000, 2,000 ní wọlé. Ẹ wà nìyẹn.
Lọ́jọ́ kọ́ ọmọ yẹn tètè bẹ́sẹ̀ akọ́ bẹ́sẹ̀ rẹ̀ sọ̀rọ̀, ó họ jáde. Ẹ wà nìyẹn o, ẹ jẹ́ ká ṣọ́ra gidi.
People, three people who stopped donating to your charity because of the way you treated Muyideen's case nígbà yẹn.
Ẹ jẹ́ ká tún gbọ́.
Tell you. Látòrí ọ̀rọ̀ Muyideen, they will never tell you. I can authoritatively tell you that I know three people who stopped donating to your charity because of the way you treated Muyideen's case nígbà yẹn. Lọ́dà comment section fídíò ìsàbà àwọn ní ẹ wọ́n ká ẹni ni wọ́n ká ẹni Ọlọ́run tẹ́rọ̀gì èló nìwọ̀ dárí. Èló nìwọ̀ dárí níwọ̀ tí ẹ̀ ń fò kiri tẹ̀ ń ṣe, don't mind them. Bẹ́ẹ̀ni, èló nìwọ̀ dárí níwọ̀ tí ẹ̀ ń fò kiri tẹ̀ ń ṣe, don't mind them. Ṣé ẹ rí àwọn tó bá nífẹ̀ẹ́ gangan, ó máa mọ̀ wọ́n, ó máa mọ̀ wọ́n. Bọ́n ṣe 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 náà nìyẹn. Àwọn èdè ẹ ó lè nà án, àwọn èèyàn ń jẹ gbálẹ̀ kéwú. Ẹ jẹ́ ká fìyẹn sẹ́gbẹ́ kan. Now, this issue of people coming to your church, àwọn tára wọn ò yá, bó ṣe yẹ kó máa go about ẹ̀ lélẹ̀. Ṣé the idea of ẹnìkan wọ́n dáwọ́ fún ẹni tó wà bedridden tí ò lè rìn? Mo gbọ́ nínú fídíò kan tó ní ẹ wọ́n ń gbé tọ̀, wọ́n ń gbé ṣe gáà ni. Ó mìíràn pé ẹni ẹ wà incapacitated, kò lè ṣe anything, she is helpless. Wọ́n wá dá owó fún ẹni ẹ kó lọ ṣe operation, kò yẹ kí ₦5 jábọ́ ńbẹ̀. This defence of àwọn tó ṣáà ń gbé yín kiri inú ìbẹ̀lẹ̀ ẹ̀kọ́ ti mówó. If you are not capable of running a charity organization, face the church business. Àwọn advice ẹ̀mí máa fún ẹ, gbogbo àwọn tó wà nínú church tára wọn ò yá, your church is not a hospital. Kò kí ń ṣe LUTH, kò ń ṣe UCH Ìbàdàn, kò ń ṣe hospital tó ti fẹ́ gba ìwòsàn. Tí ẹni kó wá fàdúrà ràn wọ́n lọ́wọ́, ó lè máa gbé wọn wá, máa gbé wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan láwọn tó bá ní serious issue ni o. Ẹni yìí mo gbé wá, ẹjọ́ iye tẹ bá ní kílò, account number yín, account yín ni ẹ bá mi bá wọn fi sí ìgbà òkòkò bàbá sásọ ara wọn ò yá, jẹ́kẹ́ni ẹ gbalé ẹ̀ lọ. Don't let your church be a dumping ground, a dump ground níbi tí wọ́n máa da ẹni tára ẹ̀ ò yá sí, ẹni tí kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. It is becoming something else. Pope John Paul, bẹ́ẹ̀ ni Pope, wọ́n lọ sí hospital. Pope John Paul gba treatment ní hospital. Ká tó wá sọ àwọn àwa bẹ́ẹ̀ pé Ọlọ́run ò pé ọ̀pọ̀lọpọ̀ nínú wa. Ẹni tó bá ní nǹkan tó jẹ́ pé hospital ni, ẹ jẹ́ kó gba hospital lọ, kẹ́yìn kan máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Má sọ church ẹ, má sọ àyíká ọ̀dọ̀ ẹ̀ níbi tí wọ́n máa dán oríṣiríṣi ẹ̀dá tára ẹ̀ ò yá sí. The other time, you see, you were calling on the Oyo State government to come to your rescue. Kò work. Kò lè wọ́n ní down, kì í ṣèpè, because nǹkan pọ̀ ńlẹ̀. Ẹni tó bá tó charity run ló run, and that is not the way to run a charity. You want to run a charity, be focused. Tó bá yẹ pé arúgbó ló fẹ́ take care, face àwọn arúgbó, kọ́kọ́ lé fáwọn arúgbó tí wọn ò bá láwọn èèyàn, kì í ṣe àwọn arúgbó táwọn ọmọ wọn tọ́jú wọn o. Àìmọye arúgbó nígboro Ìbàdàn yẹn káàkiri tó jẹ́ wípé arúgbó gbó mi, nígbà tí mo wà lè wà á rí arúgbó mi báyà dẹ̀ ru ewédú, gbogbo ewédú tó wà lórí màmá yẹn lè má ju ₦5,000, ó ti pọ̀ jù ₦2,000, àwọn máa ṣe kẹ̀jẹ́kẹ̀jẹ́ kiri orí títì. Irú àwọn arúgbó yẹn, ẹ bá kọ́lé arúgbó, àwọn yẹn máa tọ́jú wọn bẹ̀, ìyẹn sì dá, ó máa get foreign aid nírú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n anything sickness, ailment, illness tó jẹ́ pé hospital lọ́rọ̀ ẹ̀ kàn, má jẹ́ kán wá jókòó sí ṣọ́ọ̀ṣì ẹ̀ mọ́, má jẹ́ kán wá jókòó sí ṣọ́ọ̀ṣì ẹ̀ mọ́. Ó ní you are now going into people's inboxes to solicit for funds for oúnjẹ tẹ́ ń sè every Sunday, because ọjọ́ tó ti lọ lórí ìyẹn nìyẹn, àwọn ayé tó ti sún síwájú, kò lọ títí bí àṣẹ olórin fújì kan gbà kan, ìgbà ò lọ bí òréré.
Ohun tó bá ṣe tó máa wà for life ni kò ṣe. À ń dáná yẹn, à ń ṣe yẹn, ẹ yọ sentiment kúrò. Gbá kan mú arúgbó, ìtọ́jú arúgbó is one of the best thing. Mú kan kọ́kọ́lé arúgbó ní ilẹ̀ tí ó wà òkè, kẹ́kọ̀ọ́ yàrá kọ̀ọ̀kan pẹ̀lú toilet and bath, yàrá kọ̀ọ̀kan pẹ̀lú toilet and bath, ìjọba gbọ́n dá sí. Tó bá write lẹ́tà ẹ̀ dáadáa, tó ṣèwé ẹ̀ dáadáa, wàá rí foreign assistance. Foreign assistance kì í ṣe individual. Àìmọye àwọn foreign agencies tó máa ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ tó máa collaborate. Wàá dẹ̀ make sure pé àwọn arúgbó tó fẹ́ gbé síbẹ̀, àwọn arúgbó tó wọ́n ní really need ẹ̀ ní, kì í ṣe arúgbó tí wọ́n láwọn tó ń tọ́jú wọn. Àgbàlá Gabriel pàálẹ̀ nípa lọ́la tó gbé òun ò bá fọ́, a máa wo bàìbàì, a ṣe kẹ́yìn, a máa wò bàìbàì. Má wo ariwo wọn ló dáa jù, ó ń lọ. Gbogbo àwọn tí wọ́n ń pariwo ó di ó jẹ Sunday Sunday ṣe wá fẹ́ mẹ́hẹ̀ tó yẹ pé bẹ́ẹ̀ ni supporters wọ́n ṣe ń pariwo ẹ tó lórí afẹ́fẹ́, ó yẹ kárẹ́ nìkan tó máa níyà 500,000 rẹ̀, 300,000, 100,000 rẹ̀. Rárá, comment náà ni, comment yẹn ni. Ọmọ tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn tí ò lè rìn, tó need operation, surgery, kọ́dá 20 million s'account ẹ̀, ẹ̀tọ́ ẹ̀ ò yọ sísì. Gbogbo àwọn tó ń pariwo bí ká ti ń ṣe láti ń jẹ, kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Ibẹ̀ láti máa jẹ lóòótọ́, ṣùgbọ́n kì í ṣe nínú situation of between life and death. All these things, ó ń jẹ́ káwọn èèyàn máa sá sẹ́yìn, ó ń jẹ́ káwọn èèyàn máa sá sẹ́yìn. Má jẹ́ káwọn èèyàn tán ẹ̀. Gbogbo àwọn tó ń comment pé tó ń ṣe you are the best, you are the good, irọ́ ló bá dé, irọ́ ló ń pa. A word is shaking is enough for the wise. Step up your game, re-strategize. Owó yẹn ò wá mọ́ bíi ti tẹ́lẹ̀, we all know. Ìyẹn ló dífá fún wípé ìgbà ò lọ bí òréré, ayé ò tọ́ lọ bí ọ̀pá àwọn. Step up.
Ẹ jẹ́ ká ṣàkíyèsí tí Àdámù sọ yìí o, ẹ jẹ́ ká ṣàkíyèsí o. Ẹ rí i pé nígbà tí Muyideen fi wà ń bẹ̀, tí a ń gbó fáwọn èèyàn bẹ̀, tí a fi gbó fún Muyideen náà, ẹ rí i pé ó máa ń gbé account ẹ̀ rẹ̀ báyìí báyìí láti ṣe ń wọlé, ó ń wọlé léra wọn ní, ó máa ń wọlé léra wọn ní pọ́npọ́npọ́n, á máa dún lọ ní. 1 million ti wọlé o, ó ti di 1.5 million o, ó ti di 2 million, ó ti di, wọ́n á máa jùlẹ̀ bẹ́ẹ̀ lọ ni. Ẹ dẹ̀ rí pé gbà yẹn, ẹ rí pé lóun ti ń dáná yẹn bọ́ ọdún keje tóun ti ń dáná yẹn nìyẹn. Bóòtọ́ níbí rọ́ ni àlẹ́jẹ́ lèmi ò lè sọ lórí ẹ̀. Bọ̀n tó bá fi wá fà á tó ní iná tẹ̀ ń dá tẹ̀ ẹ̀ dá dúró, tó wá jẹ́ pé owó alárẹ̀ lẹ́ fi ń dáná yẹn, àwọn èèyàn ò dáwó mọ́. Kéde pé wọn ò dáwó tágbé kò bá ṣe mistake níbi tí Muyideen yẹn ni tó sì ń ba bọ́ọ̀dì sẹ́yìn, ẹni tó bá gbé jáde sóríire láàrin one hour, wọ́n lè dá 10 million, torí pé ọ̀pọ̀lọpọ̀ ó ti ní trust nínú ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ó ti kọ́kànlé wípé n táwọn ẹni kò fowó yẹn ṣe ní fi ń ṣe, ní ti ń pariwo jáde ní fi ń ṣe. Ẹ̀wà rí yẹn. Then wọ́n dẹ̀ discover wípé ó ní omijé àánú aláàárẹ̀ lójú, pé wọ́n lè dáwó fún ó wà yọ̀ bí owó aláàárẹ̀ kó lọ fi jẹun, ká lọ fi tómátò ṣe. Ẹ̀wà rí yẹn sì báyìí tí kìí ṣe pé ọ̀ tí ẹ gbọ́dọ̀ yọ irú condition tóbìnrin yẹn wà, wọn gbọ́dọ̀ yọ rárá, wọn gbọ́dọ̀ yọ rárá. Ìdẹ̀ làwọn fi ń pariwo ìwé ẹ̀rẹ́ pàtẹ́ bá ti ṣe mistake téèyàn wá kọ̀ tí ò ṣàtúnṣe yẹn, ó lágbára gan-an. Àwọn obìnrin ló ń jáde lẹ́yọ̀ kejì, ló ń fún ẹ nímọ̀ràn, ló ń gbà ẹ nímọ̀ràn, sáfẹ́ sọ pé wọ́n gọ̀ ni. Àwọn obìnrin náà ló dẹ̀ yẹn jẹ́ jù. Ẹ wàá rí yẹn.
Wish láti máa ṣe charity tó bá ti lówó ara, because gbogbo àwọn tó máa ń ṣe kíní kan foundation, àwọn tó tán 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 tí wọ́n tó tán, tí wọ́n láwọn èèyàn lọ́wọ́, àwọn billionaires circle tó yẹ pé nínú account ilé ẹgbẹ́ foundation yẹn, wọ́n ẹlòmíì lè ju 2 billion sínú ẹ̀, ẹlòmíì lè ju 100 million sínú ẹ̀, ẹni akọ̀rẹ́ máa turn ẹ̀ over ni. Òde kò rí bẹ́ẹ̀ nìyẹn. Àwọn èèyàn tó wà ní òyìnbó, àwọn tó wà ní Nàìjíríà ní owó orí owó orí. Mo máa ń rí ìgbà ẹlòmíà ní, "I just send 2,000, ẹ̀rọ mi gbà bẹ́ẹ̀, 1,000 nínú egungun." Ah, think about it.
Gbọ́rọ̀ yẹn sì báyìí o. Agbọ́rọ̀ tí madam sọ báyìí dẹ́ ẹ wo bí tí wọ́n hẹ́ndì ọ̀rọ̀ yẹn sí pé kó ronú sí i, kí pásọ Àgbàlá Gabriel kó ronú sí i. Ẹ dẹ̀ rí wípé Nàìjíríà tá a wà yìí, àfi kéèyàn jára ẹ̀ sí o. Àwọn kan wà tí wọ́n ti bàjẹ́ ráúráú. Ẹni tẹ́ bá rí pé tiẹ̀ dáa, tó wá ṣe mistake, pé kó ṣe àtúnṣe yẹn, ìní ò fi bọ́ sí láì padà, yóò tún máa fi sórí lọ padà. Wọ́n dẹ̀ máa rán, wọ́n dẹ̀ máa kọ́ pé kó má ṣàtúnṣe yẹn, kò sí ní tó fẹ́ ṣẹlẹ̀. Báwọn kan bá dá, àwọn kan máa dá. Táwọn Germany bá dáwọn ọ̀dá, àwọn Amẹ́ríkà máa dá. Táwọn Amẹ́ríkà bá yarí, àwọn United Kingdom ló dìde. Wọ́n dẹ̀ máa push ẹ̀, push ẹ̀, push ẹ̀. Sọ á dẹ̀ rí wípé ẹni tọ́kàn lọ́mọ̀ pásọ Àgbàlá Gabriel máa mọ̀ ní tó ń ṣẹlẹ̀ sóhun. Ṣé bó ṣe ń rí wọ́n gbà ayé mú ìdí yẹn kápẹ́ kò bá stop, ó fi wà rere kún un pẹ̀lú tó tún ṣẹlẹ̀ ń sìn báyìí, só lè máa àpé kò ní rówó bọ̀, só lè máa rówó gidi mọ́? Sáwọn èèyàn lè nígbàgbọ́ nú ẹ̀? Tó bá tún wá ń rówó gidi yẹn, ṣé àwọn èèyàn nígbàgbọ́ nú rẹ̀? Ẹ̀wà rí yẹn sìn báyìí, torí àwọn míì kò ní tẹ̀lé sọ, kò ní torí Àgbàlá Gabriel náà fi ń náwó, kò ní torí aláàrẹ̀ wọn fi ń náwó, torí ara wọn gangan wọn fi ń ṣàánú kí wọ́n lè ráàánú gbà lọ́dọ̀ Ọlọ́run. Kò ní tó fẹ́ kàn ọba ànáwó yẹn, ọba àmọ́ ná, ọba àfi ṣe tí wọ́n ní kò fi ṣe, ọba àmọ́ fi ṣe, ọba àmọ́ ará ilé, ará aláàrẹ̀ ilé mọ̀, ọba àmọ́ àwọn ilé mọ̀ kọ̀ọ̀kan lómi. Owó tí ń dá àwọn máa dá lọ ni gbogbo àlébù rẹ̀, ìgún rẹ̀, orí ẹ̀ lọ́wọ́, kò sí tọ́kàn án. Bọ̀tà wá fẹ́ kí charity foundation tó lòun ṣe yìí kó dúró dáadáa, kí wọ́n gán dẹ̀ lórúkọ rere. Lẹ́yìn gbogbo àwọn bí tó ṣàìṣe yẹn, tó o bá tọrọ àforíjìn, kò lè hàn lójú ọmọ aráyé wípé ah, pásọ̀ gidi bàbá yìí, ìyẹn rere ni. Ẹ wàá rí yẹn. So mo dúpẹ́ lọ́wọ́ pọ̀ lọ́wọ́ ẹ̀yin bàbá mi, ẹ̀gbọ́n mi tí mo ń lo ọpọlọ yín bọ̀ láti àárọ̀. Ẹ̀ tẹ́ pé inú ọpọlọ yín èmi náà ti ń yọ́ lò wẹ́rẹ́wẹ́rẹ́ tí mo fi ń gbé nǹkan jáde, tí mo fi ń gbá àwọn làákà yìí jáde. Ọpọlọ yín ò ní jọba, ilé ayé yín, ọ̀nà yín kò ní bàjẹ́, jẹmú yín kò ní nira. Àwa tá a ti subscribe, ilé ayé wa, ọ̀nà wa kò ní bàjẹ́. Tó ti dánú ọ̀rọ̀ wa lọ́ọ̀ ní fọ́ bàjẹ́ kàn nítòkù díẹ̀ káàtó láwọn bàbá tó ṣe àjèrè ọmọ wa o. Àwa tá a jẹ́ olórí alárùbáríkà tẹ́ pa àwọn wo fọ́nrán bọ̀ tá a ti rántí ká subscribe pẹ̀lú àwọn olórí alárùbáríkà tẹ́ pé gbà àkọ́kọ́ yẹn láti wo fọ́nrán wa tí a ò tí subscribe, ẹ jẹ́ ká subscribe ní sẹ̀ tẹ̀lé mi ká lọ. Àǹfààní tó wà ń bẹ̀ ni wípé tá a bá ti ń gbé fídíò jáde sórí YouTube, ẹ̀yin ló máa jẹ́ ní àkọ́kọ́ láti máa rí. Then tá a bá ti wà lórí live, ẹ̀yin ló kọ́kọ́ máa rí wa wò. Tá a bá gbé short jáde, táwọn yẹn bá ń comment, ẹni plus comment, ohunkóhun tó máa ń lọ lórí channel, ẹ̀yin ló máa jẹ́ ní àkọ́kọ́ láti máa rí. Ẹ̀ẹ́dẹ̀ ní máa dààmú kẹ́ tó máa rí. Wọ́ọ́rọ́wọ́ ló máa wá bí àláti sọ́dọ̀ yín. So ẹ jẹ́ ká subscribe, ọ̀fẹ́ dẹ̀ ló bá dé. YouTube ní Jacob ọdún account yín. Ẹ jẹ́ ká wò sàlẹ̀ fídíò pátápátá lọ́wọ́ tó àrí tí a kọ subscribe sí, SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ ká fi ká tẹ lórí, yóò padà yóò di subscribe, SUBSCRIBED, yóò gbé dísẹ́, yóò gbàgbó sẹ́gbẹ̀ẹ́. Ẹ fọwọ́ ti aago yẹn, aago yẹn padà yóò da aago mẹ́ta, yóò wá tó wa látòkè wá sálẹ̀. Iṣẹ́ ti kọjá wà tó fóònù yín àbí kọjá wà láàfíà. Èyí tó wà lókè pátápátá ní ká tó tẹ̀ notification nìyẹn, tani lólobó nìyẹn ti fi yé wa wípé tí fídíò bá ti ń jáde, tí live ń jáde, sọ́ọ̀ ti ń jáde, tí àwọn èèyàn comment, wọ́n reply sí comment, ẹ̀yin ló máa jẹ́ ní àkọ́kọ́ tí ọkọ̀ mọ̀ balẹ̀ sọ́dọ̀ ẹ̀dá kọ̀ máa rí ìwẹ̀ ṣe gan. Ilé ayé wa náà ò ní bàjẹ́ o, ìjẹ̀mú wa kò ní nira. Gbogbo ẹ̀ tẹ́ subscribe, ẹ̀ mọ̀ra àánú Ọlọ́run gbà. Tó ti dá inú ọ̀rọ̀ yín, Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kàn. Àwọn tó ti dá inú ọ̀rọ̀ yín, Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kàn. Àwọn tó ti dá inú ọ̀rọ̀ wọn, Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kàn. Àwọn tó wá kù díẹ̀ káàtó náà bá àtàtúnṣe lórí rẹ̀. Ilé ayé wa ọ̀nà kò ní bàjẹ́. Àwọn tá a subscribe náà, ẹ jẹ́ ká subscribe. Ilé ayé wa ọ̀nà kò ní bàjẹ́, jẹ́ máa kò ní nira. Ẹ ṣé gan. Ẹ jẹ́ ká tó máa retí omi alálùbáríkà.